Ká ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin ará ilé, a kí yín káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé tó dé sójú ìwòran yín ní Kaftan TV Yorùbá, ìyẹn ìkànnì àtàtà ní 132 tàbí 482 ní orí StarTimes. Ẹ káàbọ̀. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ tèmi. Èmi pẹ̀lú àwọn mẹ̀wá mi àjọkọ̀wọ́ wọlé ní ẹ, nítorí pé wọ́n ní igi kan báyìí kò kí ń dágbó ṣe. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọwọ́ àlàáfíà lẹ́kàngun lọ́hùn ká tó bọ́ sí àárín tó jẹ́ ọkùnrin jàgàbá láàrin wa. Ẹ bá wa kí ara lé.
Àsìkò yìí ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá, Ọláìdé Olúwaṣeun èwì yín náà rèé àti kalẹ̀ sí orí ètò gẹ́gẹ́ bí ìṣe wa.
Babátúndé Àkàndé lórúkọ mi. Ẹ káàbọ̀ sórí ètò. Ìkànnì Kaftan TV lẹ tí ń wà, ẹ máa bá a bọ̀.
Wọ́n ní pé ẹ máa bá wa bọ̀ náà làwọn sọ, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ òbí báyìí wọ́n ti gara owó iléèwé àti san lọ́tún lọ́sì.
Owó iléèwé. Àwọn iléèwé ti padà sí iléèwé, wọ́n ti padà sẹ́nu ẹ̀kọ́ wọn.
Gbogbo wa pátápátá la kó máa jèrè ọmọ wa.
Àmín.
Nítorí Ọlọ́run ní jẹ́ kí ọmọ wa kó kẹ̀yìn sí wa.
Àmín.
Àwa náà tá a jóbi àní ṣe nǹkan bí tó máa jẹ́ kó ọmọ máa sọ pé ìyá ẹ̀rọ mo lọ fẹjọ́ yín sùn. Ní Ó pani lẹ́rìn.
Ìtàn yẹn pani lẹ́rìn. Bẹ́ẹ̀ ni, ó pani
Ó sọ tún jẹ́ nǹkan tó wà tó wúyàn lórí pé ṣé lórílẹ̀‐èdè Nàìjíríà arọmọ kan tó lè ṣe wẹ̀.
Nàìjíríà yìí. Àmọ́ èmi, nǹkan tèmi kàn máa sọ lórí ìyẹn o, in case ẹ̀yin ará lè máa wò pé ìtàn wo la fẹ́ sọ ní ẹnu lọ́lọ́ yìí ni ìròyìn gbé jáde wípé ọmọ gómìnà ìpínlẹ̀ Kano, Abdulaziz Ganduje, ó gbé ìyá rẹ̀ tó jẹ́ first lady ìpínlẹ̀ náà, ìyẹn ìyáàfin Hafsat Ganduje, ó gbé lọ sí iwájú àwọn EFCC, ìyẹn àwọn àjọ tó ń rí sí ìwà àjẹbánu, wípé ẹ bá ń béèrè lọ́wọ́ ìyá mi o pé ìyá mi ti ń fi agbára torí pé ó jẹ́ first lady, ó ti fi ń kó owó ìlú, ó ti fẹ́ máa fi ṣararin dín o. Ohun tó dẹ̀ ṣẹlẹ̀ ni wípé ó gbé ìyá ẹ̀ lọ sí ọ̀dọ̀ àwọn EFCC pé kán bóun question ìyá yẹn lórí kíní.
Bọ́lá ṣe pé EFCC náà sọ pé ká máa kọ petition.
Ká máa kọ petition.
Wọ́n dẹ̀ ti tọ́ wa lọ́nà bá ti máa ṣe.
So ó wá report Fún, ó report fún EFCC. Bó ṣẹlẹ̀ ni pé Abdulaziz ní àwọn property developer kan, ìyẹn àwọn tó ń bá ní ralẹ̀, tó ń bá ní kọ́lé, àwọn tó ń kọ́lé, tó ń ralẹ̀, tó ń tà. So wọ́n lọ bá ọmọ gómìnà ọ̀hún wípé kán jọ kán bá wọn get àwọn ilẹ̀ tí wọ́n fẹ́ fi ṣe ìdókòwò. Àmọ́ ó ní dọ́là ni wọ́n fi san owó yẹn, millions of dollars, owó yẹn pọ̀. Ó ní bet owó tí wọ́n fóun gẹ́gẹ́ bí owó iṣẹ́, commission tó jèrè tòun, ₦35 million ni. Ó ní èyí tó wá san ní dọ́là yẹn, òun wá kó fún ìyá òun, bóyá ìyá rẹ̀ ló wà ní in charge pé ká máa pínlẹ̀, ká máa talẹ̀ ní Kano, ìyá tó dẹ̀ jẹ́ first lady, kò yé mi. Ó ní bẹ̀ òun sanwó yẹn fún ìyá yẹn. So later, ilẹ̀ tí wọ́n wá tí ìyá pín fún ẹni tó jẹ́ agbaṣẹ́ṣe tó wá bá ọmọ rẹ̀, ìyẹn wá rí wípé lẹ́yìn oṣù 3, ilẹ̀ yẹn wọ́n ti tà fún ẹlòmíì tẹ́lẹ̀. Ìyẹn wá ní ọ̀rọ̀ òfàjà, owó mi ní ẹ bá ń gbé. Bọ́mọ ṣe wò ó pé kí ló ń ṣẹlẹ̀, pé after all òun sanwó yìí fún ìyá òun, at the end of the day ilẹ̀ ọ̀rọ̀ wá dàbí ọ̀rọ̀ àwọn ọmọ onílẹ̀ táwọn máa talẹ̀ fihàn méjì mẹ́ta. Ó ti ṣẹlẹ̀ sáwa náà rí. So ìdí nìyẹn tọmọ yìí fi wọ́. Bẹ́ẹ̀ ni, ó ti ṣẹlẹ̀ sí wa rí. So lóyìí ọmọ náà wá gbé ìyá ẹ̀ lọ síwájú àwọn àjọ tó ń rí sí ìwà àjẹbánu pé mi ní sọ pé òun ló dẹ̀jẹ̀ lé mi lórí, ẹ dákun, ẹ bá ń bìyà mi pé níbo ló ń kówó olówó sí kọ́ máa kó.
Ohun tí ò yé wa lórí ọ̀rọ̀ yìí ni pé ọ̀rọ̀ ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà ó ṣe wá di nǹkan tí bàbá ìyá bàbá la dìbò yàn.
Bẹ́ẹ̀ ó fọ́ ní ìbákan. Ká má gbàgbé pé irú ẹ̀ náà ti involve bàbá yẹn rí.
Ẹ ní sùúrù.
Ìwà àjẹbánu.
Ẹ jẹ́ ká bàbá la dìbò yàn. Òfin orílẹ̀-èdè Nàìjíríà kò fi àyè first lady lẹ̀ pé tá a bá ti yan ọkọ o, ìyàwó náà gbọ́dọ̀ jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́.
A máa yan ìyàwó náà first lady.
Gbọ́dọ̀ Nàìjíríà, wọ́n ní pé ẹ gbà mí láyè kí n sọ anything goes.
Bẹ́ẹ̀ni.
Bàbá ládìbò yàn, ọmọ, ìyá, family.
First family ni, first So kálẹ̀ má gbàgbé pé gómìnà fúnra ara ẹ̀, gómìnà Abdullahi Ganduje, òun fúnra ara ẹ̀ níbi 2018 ní fọ́nrán kan gba orí ẹ̀rọ ayélujára wípé bàbá náà
ètò mọ́rọ̀ Gàndọ́là jáde.
So lọ́wọ́ agbaṣẹ́ṣe kọ́ ló ń ṣàánú.
Ó dà náà ẹ ní pé kákọ́fù yẹn fi dára wa lára yá kó tó di pa bọ́ sí àgbàmì ètò. Ẹ má yí kúrò níbẹ̀ o, Ká Sálàyé sì ń tẹ̀síwájú. Ẹ kádìlẹ̀ agbára ká lọ gbọ́ nǹkan tí wọ́n ní fún wa. Ẹ má bá wa bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ àti gbàládùra pé Ọlọ́run kọ èèyàn àwa àti ọmọ wa, Ọlọ́run ní kọ sí ara wa. Àwọn òbí náà ká ṣe tó tọ́, ká má wà tó fi pé ọmọ máa fi ẹjọ́ wa sùn àwọn ọlọ́pàá àbí àwọn agbófinró. Ẹ a ní pé ká wá ṣe báyìí, ká sáré dé ìlú Amẹ́ríkà lọ́hùn-ún, ká lọ bá ká sáré ìlú Amẹ́ríkà o, ká lọ sọ ohun tó ń ṣẹlẹ̀ nípa àwọn ọmọ Yorùbá tó ń jà fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá yà lọ sí olú iléeṣẹ́ àjọ United Nations tó wà ní New York City. Kí náà nǹkan tá lọ mú, kí náà lọ rò lẹ́jọ́, kí náà gbé lọ bẹ̀?
Táàbà gbàgbé rí pé àwọn tí ń sọ tẹ́lẹ̀ náà látọjọ́ tó ti pẹ́ pé tó bá di irú ọjọ́ 14, ọjọ́ àná, báwọn máa lọ sí iwájú ìjọba United Nations láti lọ fi ẹ̀hónú hàn lórí ìbéèrè tí ìgbìmọ̀ ọmọ Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà béèrè fún ìpínlẹ̀ ilẹ̀ Odùduwà lábẹ́ ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà, pé ìjọba Nàìjíríà sì ń sọ pé àwọn ò ní gbà kí ẹ̀yà kankan kan yà lọ. A rí pé àwùjáde tó ń sọ náà ni pé àwọn tó pera wọn ní darandaran tó sọ̀rọ̀ àwọn di Bẹ́ẹ̀ ni tán lọ gbé síwájú àjọ United Nations pé kí wọ́n gbà wọ́n pé ìdí tí ara àwọn ìdí táwọn fi fẹ́ yà lọ àti ìwà pé freedom, press freedom tí ò sì tó lórílẹ̀‐èdè Nàìjíríà, para àwọn nǹkan tí wọ́n béèrè fún náà.
Ara àwíjàre wọn.
Tẹ́ni tó jẹ́ alága àwọn ìgbìmọ̀ náà, bàbá wa Professor Banji Akíntóyè, tí wọ́n jẹ́ ẹgbẹ́ bàbá yìí ti sọ ní bí ọ̀sẹ̀ tó kọjá lọ sẹ́yìn, ó ní pé nípa àwọn kan tó mú tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ ìjọba, pé wọ́n jẹ́ kó yé òun pé ìjọba àpapọ̀ fẹ́ wá gbé òun nílé, pé kì í ṣe pé láti wá gbé òun, pé tó náà pé wọn lè gbé bí wọ́n ṣe gbé bóyá bíi Sunday Igboho ni o, àbí ọ̀gbẹ́ni Nnamdi Kanu, pé wọ́n fẹ́ wá gba ẹ̀mí òun ni. Tí bàbá yìí pé ké jàre síta pé wọ́n sì ní pé kóun ṣe kíni, kóun fi ẹsẹ̀ fẹ́, kóun kó lórílẹ̀ ní Nàìjíríà. A rí pé ara àwọn kan tí wọ́n sọ tán gbé lọ síwájú United Nations, wọ́n sì bẹ̀rẹ̀ ní ọjọ́ àná, wọ́n ní wọ́n parí bẹ́ẹ̀ ni
14 to 24.
Bẹ́ẹ̀ ni wọ́n á fi máa ṣe ìwọ́de lọ sí iwájú.
Ẹ jẹ́ ká wá wò báyìí, ẹ jẹ́ ká wá wò báyìí, ẹ̀ náà mo sọ 1 million
1 million man march. So odidi mílíọ̀nù 1 ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló máa ṣẹ̀dẹ̀ níkàdé. Má gbàgbé pé kì í ṣe pé àwọn ọmọ Yorùbá nìkan ló fi ẹ̀hónú hàn lọ. Ṣe rí, wọ́n pe àjọ kan ní NINAS, bí ẹgbẹ́ tí wọ́n dá sílẹ̀, so ó jẹ́ ti ìlànà ọmọ Oòduà tó ṣojú Yorùbá, then ti àwọn Lower Niger Congress táwọn náà ń ṣojú Middle Belt and South South. So gbogbo náà ni wọ́n sọ pé wọ́n máa fi ẹ̀hónú hàn láti ọjọ́ 14 sí ọjọ́ 24 yẹn. Ká dẹ̀ máa wọ́n gbé nǹkan tí lára nǹkan tí wọ́n tó ń pariwo, tó ń jà fún, tó ń fa gbogbo eléyìí, apart from pé bóyá wọ́n ń fẹ́ ìdásílẹ̀ orílẹ̀-èdè Odùduwà, wọ́n ní 1999 constitution, òfin orílẹ̀-èdè 1999, wọ́n ní jìbìtì ni, pé is a fraud, pé ó jẹ́ nǹkan tí ó jẹ́ kí bí ẹ̀yà kékeré kan kó kó gbogbo dídé ẹ̀yà tó kù lẹ́rú. Kádẹ̀ máa má gbé pé bàbá fúnra rẹ̀ ó ti jẹ́ senator ní 1979 sí 1983, so bàbá yẹn mọ ó mọ irú òfin tí wọ́n ń lò nígbà tí wọ́n jẹ́ aṣòfin àgbà nígbà yẹn ní 1979 sí 1983. Bàbá yẹn mọ irú òfin tí wọ́n lò nígbà tí a ṣe ń ṣe ìjọba ẹlẹ́kùn òjẹkùn yẹn, regional government. So bàbá yẹn mọ irú òfin tó ń lò, wọ́n dẹ̀ mọ irú àǹfààní tó ṣe fún Nàìjíríà.
Ẹlẹ́kùn òjẹkùn náà ṣe ní 1979 o.
Àmọ́ kò tí ì di bẹ́ẹ̀ federalism tó ń lò tó wá di pé wọ́n 1999 constitution báyìí.
Federal náà là ń Ní 1979, federal government náà la federal presidential system of government òun ni.
Bẹ́ẹ̀ kò tí ì rí báyìí nígbà yìí.
Ẹ kò tí ì rí báyìí. Ó rà pé tó ṣẹlẹ̀ ńgbà yẹn gan ni pé òfin tí wọ́n lò nílé ìgbìmọ̀ aṣòfin 1979 gẹ́gẹ́ bí àkọsílẹ̀ àwọn ológun náà yìí ṣòfin ọ̀hún náà. Ẹgbẹ́ náà pé bàbá Awólọ́wọ̀ gan la tó ní kó wá ṣòfin tí àbá yìí ní pé ológun ò lè pé láti wá máa ṣe òfin.
Ológun ò lè pé òun ṣòfin.
Gbogbo ó rẹ̀ pé gbogbo òfin tá à ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, kò tí ì sí tó ti ilé ìgbìmọ̀ aṣòfin jáde wá as amended ní gbogbo
So wọ́n fẹ́ kí wọ́n cancel. Ọlọ́kan kan fagilé pátápátá, so ó pẹ̀lú nǹkan tí wọ́n ń jà fún gbà yẹn.
yàtọ̀ sí bóyá Yàtọ̀ sí ti 1963 tọ́pọ̀lọpọ̀ ń sọ pé kí wọ́n padà sí wípé ìyẹn ló máa dára pé ká máa lò.
Padà sí.
Ṣùgbọ́n tá a bá tún wò ó náà pẹ̀lú nǹkan tí wọ́n gbé lọ sí United Nations headquarters ní New York City, ó dà pé ó kún ara nǹkan tó ń sọ ní pé ètò ààbò tó mẹ́ẹ̀.
Ètò ààbò náà tó mẹ́hẹ. Wọ́n ní báwọn darandaran yìí ṣe ṣe kú pa àwọn èèyàn bẹ́ẹ̀
ọkọ̀ yẹn ń pa àwọn èèyàn nígbà pé pàápàá jùlọ lábẹ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari, ó wà lára nǹkan tí wọ́n lọ fi ẹ̀wọ̀ náà tán tí wọ́n fi wọ́de 1 million man march ní ìlú New York City.
Muhammadu Buhari,
Èmi lè rò pé ńgbà tán ti ń polongo ẹ̀ ńgbà yẹn, táwọn kan ní kọ́ má jẹ́ ká lọ, kọ́ má gbà wọ́n láàyè láti wá.
Láti lọ,
Èmi rò pé àwọn àjọ yẹn
Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àjọ náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọ ìwé náà sí àjọ United Nations báyìí náà kó má gbà tí wọ́n wá pé Nàìjíríà ọ̀kan ṣoṣo ni kò ṣeé pín.
pé kọ́ má jẹ́ wá. Ṣùgbọ́n gbà tó dẹ̀ ti wá wá báyìí, lára tó ń sọ náà ni pé kò sí, àwọn ò ní ìlú ò fararọ fáwọn, àwọn á gbà wọn United Nations wípé
Wọ́n tún sọ̀rọ̀ nípa press freedom náà.
Wọ́n kára nǹkan tó ń sọ náà ni pé tí wọ́n bá ètè jẹ́ kí wá wọ̀rọ̀ kan fi ṣàdá báyìí wípé kó ó ṣeé ṣe kí n tó ń pè ní àyàkiri, kí là ń pè náà, irú tó ṣẹlẹ̀ ní Liberia yìí.
Ṣàdá. Ọlọ́run jẹ́ ayé rẹ̀.
Ẹ kì í ṣogun bẹ́ẹ̀ náà, ẹ rí pé a máa lọ máa fa refugee, rí pé ká wá ya káàkiri.
A máa lọ máa fara ṣoko níbì kan.
Mi wá mọ bí tí over 200 million people tó fẹ́ fara ṣoko sí, ìpè kí wọ́n dìde ní kí wọ́n kóbó kí wọ́n ràn wá lọ́wọ́.
tó fẹ́ fara ṣoko sí.
Bàbá wa Akíntóyè báyìí, Professor Banji Akíntóyè.
Press freedom náà wà bẹ́ẹ̀ o.
press freedom náà gbogbo ẹ wọ́n ti
Ẹ kọ́kọ́ má pa ọ̀rọ̀ máwọn oníròyìn Bẹ́ẹ̀ ni.
kọ́ má pa ọ̀rọ̀, kọ́ má pò mọ́ wọn lágbo, kọ́ má pò mọ́ wọn lẹ́nu.
Má po mọ́ gbogbo wa lẹ́nu. Bẹ́ẹ̀ ni.
Àwọn àjọ náà ọ̀nà bàbá Professor Banji Akíntóyè náà jẹ́ alága of Nigerian Indigenous Nationalities Alliance for Self-Determination. Àwọn ni alága wọn. Àwọn ó dà pé ńgbà tí oníkàlùkù dúró lọ́tọ̀ọ̀tọ̀ tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n sàn wọ́n ti wá parapọ̀.
Wọ́n ti papọ̀, wọ́n á di NINAS.
Wọ́n wá di NINAS. Ọlọ́run kú fún wọn ṣe, ṣùgbọ́n tẹ́ gbogbo ẹ̀yìn sọ náà yìí ni pé ọ̀kan ṣoṣo la fẹ́ ká jẹ́, káyé pé nǹkan tó ń béèrè fún ètò ààbò tí ò mẹ́ẹ̀, iṣẹ́ wà nílùú, ìfọkànbalẹ̀ wà fáwọn èèyàn.
Ẹ̀tọ́ ọmọnìyàn lábẹ́ òfin lórí ká sọ̀rọ̀ ohun tó bá wà ní ọkàn wa jáde.
Kò sí Tẹ́lẹ̀ láti bẹ̀rẹ̀ náà rí pé ẹ̀tọ́ yẹn gan ò fi bẹ́ẹ̀ sí, ṣùgbọ́n tó wá fa agitation jù ní pé ààbò tó mẹ́hẹ, tó wá dàbí pé wọ́n rí bí ààrẹ wa ipò ń gbè sẹ́yìn
tí ó mẹ́hẹ.
Sẹ́yìn ẹ̀yà kan jù kan
àwọn ẹ̀yà kan jù kan lọ. Ó dàbí ààrẹ lè rí ààrẹ bá wí náà torí a máa sọ́ngbà tá a bá dé abala yẹn náà. Ẹ jẹ́ ká tó wá ilé ìgbìmọ̀ aṣòfin náà la tún máa padà síbẹ̀, ìyẹn ní Nàìjíríà wá ń bí, nígbà tí Lawal lament insecurity, seeks more funds for military. Wọ́n ní ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà Lawal kọminú lórí ọ̀rọ̀ ètò ààbò, ó sì ń ṣe kí ni?
Ó ń pè fún àlékún owó.
Ó ń pè fún àlékún owó sí fún àwọn ológun, àlékún owó Fún àwọn ológun, fún ètò ààbò, àlékún owó lẹ́yìn owó, owó náà
Fún ètò ààbò.
Bẹ́ẹ̀ni,
ni. Ó dàbí pé àwa ní nǹkan mìta fẹ́ fowó ṣe ní Nàìjíríà wọn ju ààbò ni.
ààbò ni. Tábàárí bí ètò ààbò náà ṣe mẹ́hẹ̀ẹ́ náà, kò ń ṣe ọ̀rọ̀ èní, kò sì ń ṣọ̀rọ̀ àná. Ó ti pẹ́ tí ètò ààbò tó ti ń forí ṣánpọ́n bó ṣe ń forí ṣánpọ́n náà. Tábàdé bàbá pé àwọn aṣòfin àgbà wọ́n lọ fún ìsinmi recess wọn fún odidi oṣù 2, so wọ́n padà dé ní ọjọ́ Ìṣẹ́gun, ibi tó ti wá ń kí àwọn aṣòfin àgbà náà káàbọ̀ pé ẹ káàbọ̀ padà lẹ́nu ìsinmi yín, ẹ káàbọ̀ sẹ́nu iṣẹ́ padà.
Káàbọ̀ sẹ́nu iṣẹ́ o. Sẹ́nu ìjíròrò.
Ni ó ti wá sọ̀rọ̀ nípa bí ètò ààbò ṣe rí. Bóyá bàbá ọ̀hún gbò lọ sinmi, bóyá ló sùn ló ronú ni o, bóyá ńgbà tí wọ́n dẹ̀, bóyá ńgbà tó ń dẹ̀ ń sùn tó ń lọ sinmi náà, bóyá àwọn náà rí bí gbogbo nǹkan ṣe rí ni o, ló wá jẹ́ káwọn náà wá padà pé lélẹ̀ tá a padà dé yìí o, ọ̀rọ̀ ààbò ní ká kọ́kọ́ mú sọ.
Ẹ jẹ́ ká mọ̀.
So bàbá náà sọ wípé kí wọ́n ṣe àlékún owó fún ikọ̀ ológun àti àwọn elétò ààbò Tó kù, ó ní dẹ̀ nínú complementary budget fún ọdún yìí, ó ní ₦800 billion ni wọ́n fọwọ́ sí, wọ́n yà sílẹ̀ fún ọ̀rọ̀ ètò ààbò. Ó dẹ̀ nígbà máa fi di inú àbá ètò ìṣúná ọdún 2022 tó ń bọ̀ pé àwọn tó máa ṣe àlékún ẹ̀sìn. Àmọ́ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní kí ìjọba make sure pé wọ́n gbé gbogbo ìgbésẹ̀ láti dá ètò ààbò padà sí bó ṣe yẹ kó wà dé, kí àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà, káwa náà ká ṣe àtìlẹ́yìn tó tọ́.
Tó tọ́.
Ó ní ọ̀rọ̀ ètò ààbò kò ń ṣe ti àwọn ológun nìkan, kò lẹ́yìn ṣe tìjọba nìkan. Ẹ̀ ń dábàá gbàgbé.
Ẹni sùúrù, ẹ jẹ́ ká máa sọ ní ká ní tẹ̀lé-tẹ̀lé, nítorí pé káwọn ọmọ èèyàn, àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ká ṣe àtìlẹ́yìn tó tọ́. Ara àtìlẹ́yìn tó tọ́ ni pé ká máa ṣe alámí fún àwọn òṣìṣẹ́ ológun.
Tábàdé gbàgbé pé lẹ́nu lọ́lọ́ yìí ni wọ́n pa ọmọ Senator Bala Na'Abba ní on the twenty nine on the 24 August náà ni wọ́n lọ attack Defence Academy.
Kì í ṣe kì í ṣe oríṣiríṣi nǹkan.
So gbogbo àwọn nǹkan báyìí, odidi ọmọ senator ìsìn lọ́sẹ̀ wá jí wọn táwọn kìjì báyìí.
Torí torí ìyẹn Kì í ṣe torí ìyẹn nìkan.
Oríṣiríṣi
Oríṣiríṣi ló ti ṣẹlẹ̀.
Ló ti ṣẹlẹ̀.
Ìyẹn ọ̀pọ̀lọpọ̀ kan ló ṣẹlẹ̀. Ẹ rí i pé Reno tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ Goodluck Jonathan gbà kan, ó ń pe Bẹ́ẹ̀ ni, ó pe bàbá Wọlé Ṣóyínká, ó pe màmá Ezekwesili.
Reno Omokri.
Ezekwesili.
Obi.
Bẹ́ẹ̀ ni,
Obi.
Obi
Ezekwesili.
Ó pè wọ́n. Ó ní pé tẹ́lẹ̀ pé wọ́n ń jáde síta nígbà àwọn ọmọ
Tán jí kó.
Chibok girls.
Wọ́n jáde síta pé kí ló wá dé tó wá jẹ́ lákòókò yìí tó pé ètò ààbò gan tó ti wá mẹ́rẹ̀ ju Tàtẹ̀wọ́n yẹn kan wá dákẹ́.
Ni wọ́n wá dákẹ́.
Ó wá pè wọ́n pé ẹ jẹ́ kán tó jáde síta o, láì jẹ́ káwọn èèyàn mọ̀ pé nǹkan báyìí ló tún ń ṣẹlẹ̀, ètò ààbò kò fararọ.
Èmi ò rí Àwọn èèyàn ń jáde ní gbogbo ìgbà. Ara ẹ̀ náà ti United Nations tán lọ yìí sìn.
Tí EndSARS náà ṣe pa Ara ẹ̀ náà.
Ara ẹ̀ náà ni ara EndSARS náà ni EndSARS, ara ẹ̀ náà ni. Oríṣiríṣi ọ̀rọ̀ ti ń jáde lórí àwọn nǹkan báyìí. Àwọn èèyàn ń gbégbèsè lọ́lọ́kun òjọ̀kan. Tá a bá fẹ́ wò nípa ọ̀rọ̀ ètò ààbò tó ló mẹ́ẹ̀ tó mẹ́ẹ̀ ẹ̀, ara ìgbésẹ̀ táwọn èèyàn ti gbé nípa, pàápàá jùlọ nípa ọ̀rọ̀ pé káràlú náà kó darapọ̀ láti máa ṣe aláàánú.
Àwa náà dẹ̀ máa ń sọ lórí ètò.
Tẹ́ ẹ bá gbàgbé ní ẹnu lọ́lọ́ yìí, ṣe hàn pé lọ́rọ̀ ọ̀rọ̀ owó tó ń fi sílẹ̀ fáwọn ẹ̀ṣọ́ ológun láti dojú ogun kọ àwọn agbésùmọ̀mí, àwọn ọ̀bàlújẹ́ tó ń ṣe kínní wọ́n ní Sambisa, ara ibì kan tó lágbára jù ni. Ṣùgbọ́n ó dàbí pé lára àwọn bandits, Boko Haram o, gbogbo wọn, wọn ò ní agbára láti jà lójú òfurufú, orí ilẹ̀ ni. Ara owó tí wọ́n yọ̀ǹda fún wọn náà fi pọ́n ra drone tó fi pọ́n fi ń mọ ibi tí wọ́n wà. Ṣùgbọ́n dàbí pé àwọn kan sọ pé kán fowó kún ni. Èmi rò pé ó yẹ kí wọ́n tún jẹ́ kí àwọn gómìnà kan ní àṣẹ láti lè ṣe ọ̀rọ̀ ètò ààbò tó mọ́yán lórí, pàápàá jùlọ nígbà tó jẹ́ pé àwọn ni wọ́n pè ní chief executive
security officer, ní each state wọn bẹ́ẹ̀.
officer ní Ẹ tí a fi ń pe àkíyèsí ni tó ń ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta nípa ọ̀rọ̀ drone tá à ń sọ yìí. Ìjọba àpapọ̀ ní drone tó fi di pé ó fi ń dojúkọ àwọn Bandits.
Bandits.
Ẹ ẹ àwọn tó ń ṣe àwọn gbà tán bandits ń sá, gẹ́gẹ́ bí ohun tá a kà tá a gbọ́ nígbà tó ń sá, gbogbo àwọn ìletò ìletò tó wà lójú ọ̀nà ibi tí wọ́n sá, wọ́n kàn ń pa àwọn èèyàn lọ ni pé àwọn náà fún àwọn ẹ̀ṣọ́ aláàbò lọ́wọ́ pé ibi báyìí làwọn wà.
Lọ́wọ́. Wà.
Wọ́n tún ń pa àwọn èèyàn lọ. Èyí tó bá ní pé kán fún wọn ní owó nìkan kọ́ ni ọ̀rọ̀ yìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Farouk Yahaya tó jẹ́ ọ̀gá army sọ ní Chief of Army Staff tó sọ ní kò pẹ́ kò pẹ́, ó rí ó kí náà yẹn ń pè náà, ó tẹ̀ mọ́ àwọn ẹlẹ́kọ̀ọ́ Ológun létí, ọ̀tọ̀ commandant wọn pé wọ́n gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ wọ́n ṣe máa rí intelligent report tó jẹ́ pé ó máa fi àṣírí hàn.
Chief of Army Staff. ológun létí.
Wọ́n gbọ́dọ̀ dúró dìgbà tí ó dà pé tán bá dojúkọ bìkan kan tó jáde. Ó yẹ kí wọ́n gan ti pẹ̀lú
So iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ gan gbọ́dọ̀ bẹ́ẹ̀
wà nínú wọn pẹ̀lú iṣẹ́ wọn. Báwo yẹn bá dẹ̀ jẹ́ fún wọn ní Information tó ń fi tó ń jábọ̀, tó ń fi tó wọn létí, kán rí pé ààbò tó péye wà fún àwọn ẹni yìí.
Information. Ìdí táwọn ọmọ Nàìjíríà náà fẹ́ máa ṣe àlàyé fún àwọn kìíní
Ṣe pé pàtó pé nígbà tó ń pa wọn lọ, ẹni tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, drone tá à ń sọ ẹ̀, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ó ra drone, ṣùgbọ́n ní kò lè lò nítorí kíni ó rà fún ààbò ìlú ẹ̀ ní ìpínlẹ̀ ẹ̀ ní, ṣùgbọ́n ló gbọ́dọ̀ gba àṣẹ láti òkè.
Ààbò ìlú ẹ̀.
Kí nígbà tí gómìnà bá tún lọ gba àṣẹ
Ìdí nìyẹn tí wọ́n fi sọ pé ká padà sí ìjọba ẹlẹ́kùn òjọ̀kùn, regional.
Regional.
Yes.
Ẹ tó bá ti regional ni.
Because federalism yìí, káwọn gómìnà tó ṣe nǹkan ọmọ ẹ wo kó tó di pé àwọn gómìnà.
tó bá jẹ́ ti regional ni, ẹni sùúrù, ẹni sùúrù, ọ̀rọ̀ regional tẹ̀ ń sọ yìí kì í ṣe nǹkan tá a lè máa Kì í ṣe nǹkan tá a lè máa gbà bí ẹ̀ ń gbàgbọ́ tí.
Ok, ẹ jẹ́ ká fi ti ìdásílẹ̀ Àmọ̀tẹ́kùn ká fi ṣe àpèjúwe.
Ara ìró lágbára ọ̀rọ̀ ààbò náà fi ṣe ti Àmọ̀tẹ́kùn.
Ẹ wo nǹkan tó ju àwọn gómìnà yẹn rí kó tó di wípé ẹsẹ̀ Àmọ̀tẹ́kùn múlẹ̀.
Ó múlẹ̀.
Kí wọ́n tó dá sílẹ̀, wàhálà tó dá sílẹ̀ tán, Malami, ẹni tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ ètò òfin, ó tún sọ, ó tún declare àwọn Àmọ̀tẹ́kùn wípé they are illegal, they are invalid.
Bẹ́ẹ̀ ni.
Ó tún jẹ́ wọ́n ṣe pé àwọn gómìnà yẹn dúró lórí ẹsẹ̀ wọn pé àwọn eléyìí, they have nowhere to go. Àbámágbọ̀n kankan tó jẹ́ ti Àmọ̀tẹ́kùn mọ́, ọ̀rọ̀ ètò ààbò ẹsẹ̀ gbogbo so ìjọba níṣẹ́ láti ṣe lórí ẹ̀.
Àmọ̀tẹ́kùn tá à ń sọ yìí náà, ẹ rí i pé agbára wọn gan, wọn fún wọn lágbára.
Ọ̀ bíbẹ̀ ro wọn lágbára.
Àwọn
Ìjọba ìpínlẹ̀ ló ń ṣe ìṣàkìtìyàn láti jẹ́ pé kán lágbára, ṣùgbọ́n ìjọba àpapọ̀ ó ń dín agbára láti jẹ́ pé wọn láìtọ́ láti mú yàn.
Ẹ̀wọ̀n ọlọ́pàá bó ṣe fi sí náà nìyẹn. Tẹ bá fi sí ẹlẹ́kùn òjẹ̀kùn náà pé regional system of government ẹ̀ ń pariwo yìí sí náà, tẹ bá ní kẹ́ ẹ padà sórí ẹ̀, á tún padà sí 19 kí nìyẹn, 1960, 1960.
Tó wá ti jóun ló máa jẹ́ kí ètò ààbò fẹsẹ̀ múlẹ̀.
Nígbà tẹ bá sọ bẹ́ẹ̀, gbogbo ní ìgbà tẹ́ ń sọ yìí, West wà lójú kan náà, wọ́n yọ Lagos, wọ́n pe Lagos ní colony, àbí? Pẹ̀lú wọ́n yà pín gbogbo ẹ̀ yìí, pàápàá jùlọ ìpínlẹ̀ Sokoto ní Zamfara ní wọ́n jọ wà lójú kan náà papọ̀. Kano, ẹ bọ́n yẹ bẹ̀rẹ̀ sí ń ṣá wọn ládàá, ṣá wọn ládàá. Wọ́n ti yọ Birnin Kebbi, wọ́n ti yọ Yobe, wọ́n ti oríṣiríṣi náà ti yọ àwọn Middle Belt ńgbà kan. Ó ní ibi tí wọ́n wà, irú Niger State ní Kwara State.
Edo àti Delta, wọ́n wà papọ̀ ńgbà yẹn.
Báwo ló yẹ fẹ́ ṣe é sọ pé àwọn tó ń béèrè fún ẹ̀yin tẹ́ ń béèrè ẹ̀yin tẹ́ ń béèrè fún regional system of government padà pẹ̀lẹ́kùn òjẹ̀kùn, ẹ̀yin tẹ́ ń béèrè fún, ọ̀nà wo lẹ fẹ́ gbà láti jẹ́ kí ìkíní kó lọ?
Ìdásílẹ̀ orílẹ̀-èdè.
Torí bá ṣe ń wò ó sí, wọ́n ti pín Nàìjíríà sí bíi ipa mẹ́rin: Middle Belt, North.
Ìjọ nation. Ìjọ nation náà ti di kẹ́ẹ̀sì wọn.
Ó ti di márùn, ó ti di márùn. Ẹ wọ́n ti pẹ́ sẹ́ a máa ṣe Ìjọ nation ní ẹlẹ́kùnjẹ̀kùn tiwọn, East àṣẹ tiẹ̀, West àṣẹ tiẹ̀. Ẹgbẹ́ ẹ̀ ń sọ́nsìn kan sọ pé Lagos is no man's land. Àwọn èèyàn náà ní ìpínlẹ̀ Èkó, àwọn indigenous indigene ó wà ní ìpínlẹ̀ Èkó.
Àbí no man's land, No.
Kì í ṣe no man's land.
Ẹ lọ bá àwọn Àwórì sọ.
Ẹ lọ bá wọn.
Pé no man's land.
Kankan ẹ mọ̀ pé it's a man's land. Bẹ́ẹ̀ ni a tẹ̀ máa bẹ̀rẹ̀ sí í ṣe àwọn ètò kan lórí Ká Sálàyé lẹ́nu ọjọ́ mẹ́ta. Ẹ má worry nípa àwọn ọba la máa gbé, la máa ṣe, wọ́n máa bá wọn sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀ nípa bí ìlú wọn bó ṣe mọ́ ìdá ìlú wọn sílẹ̀. Ẹ̀yin tó sọ pé Lagos is no man's land, ẹ rí i pé àwọn tó jẹ́ ọmọ Èkó gangan, wọ́n bá yín sọ̀rọ̀. Kì í ṣe ọmọ Èkó white cap chiefs nìkan là ń sọ, àwọn tó ń jẹ́ aládé ní ìpínlẹ̀ Èkó, a máa bá wa sọ̀rọ̀ lóòrèkóòrè. Ẹ má yẹ ká tún fi tọ́ yẹn, ká má tún fi yẹn fi ọ̀rọ̀ kí náà ṣe ń pè náà, àwíjàre wa, àtótónu wa, Àtótónu wa pé báyìí ni, báyìí ni, báyìí ni.
Títọ́ lẹ́nu.
Ẹ má jẹ́ ká fi yẹn ká fi kó gbogbo àkókò lọ lórí ètò. Ṣé ká mọ́délé agbára ní náà bí ká tún tẹ̀síwájú nítorí tó ń ṣẹlẹ̀ báyìí o? Olóyè gbà o. Federal government gives ₦10,000 to 1.6 million household every two two months.
Gẹ́gẹ́ bí ààrẹ wa sọ.
Gẹ́gẹ́ bí ààrẹ ẹ bẹ́ẹ̀, a máa pẹ́ bá padà dé, àmà bẹ̀ ìwé ìmọ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ ara ẹ̀yìn ara lé ni pé ṣẹ́yìn gba 10,000 lóṣù méjì méjì? Torí èmi ò bóyá àtàjọ wa ń bí bóyá ń gbà.
Àwọn ló ti gbà?
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ò tí ì rí kankan gbà ń bẹ̀.
Ó lè jẹ́ pé Babátúndé ti gbà.
Bó tiẹ̀ jẹ́ pé ṣe mọ̀ pé kì í ṣe tẹ́lẹ̀ náà, ìjọba àpapọ̀ láwọn fẹ́ fún àwọn èèyàn ní 20,000 naira fún oṣù 3. Oṣù.
Èmi ò rí kankan gbà ń bẹ̀, èmi ò rí kankan.
Àwọn tó forúkọ sílẹ̀ náà, àwọn tó kàn wọ́n.
Àwa tá a ní NIN àgbà ẹgbẹ́ àríkà original NIN làwọn
Ẹlòmíì Etí lásán la fi ń bọ̀.
Àwọn míì rí gbà.
Àwọn náà rí gbà, bóyá àwọn olóṣèlú náà fún.
Ẹ̀yin rí gbà.
Àwọn míì rí gbà.
Kẹ́yìn rí gbà.
Ẹyẹ lórí ètò yìí, mo gbà omi gbà, ẹ sọ.
Ẹ jẹ́ ká mọ̀ káwọn èèyàn lè mọ̀ pé òtítọ́
Ohun tí ètò yìí wà fún nìyẹn.
Àwọn tó gbà.
Ẹ mọ̀ àwọn tó gbà.
Ẹ mọ̀ àwọn tó gbà.
Ẹ ṣe lórí ètò, ẹ jẹ́ ká máa kánà tó ká sọ̀rọ̀ fúnra wa ni, kì í ṣe ká máa pẹ́nu sọ̀rọ̀.
Torí bọ́n bá ṣe dáadáa, àwọn náà la máa sọ.
Àwọn náà la máa sọ.
Bó ṣe rí ni ṣe pé ìjọba ò lè ṣe tán náà, bóyá pé wọ́n á máa gbìyànjú ni.
Ẹni sùúrù jẹ́ wòlé jẹ́ tó ní 200 million people tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, 1.6, ìjọba ò lè ṣe tán.
1.6.
Ẹ̀yin ní pẹ́ láwọn tó gbà.
Oṣù méjì méjì ní oṣooṣù o.
Ẹ jọ, ẹ̀yin tí wọ́n sọ pé wọ́n gbà, má bèèrè lọ́wọ́ wọn. Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ sí wa, bóyá lórí Instagram wa ni. Kì í ṣe pé a kàn fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ ni.
A fẹ́ fìdí ẹ̀ múlẹ̀.
N tá ń pè lókodoro ìròyìn nìyẹn.
Bẹ́ẹ̀ni.
A fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ ni.
Lóòótọ́ ni, àwọn míì wà tán rí gbà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé olóṣèlú ni wọ́n. Àwọn yẹn wọ́n wà ń bẹ̀.
Lábẹ́ olóṣèlú ni wọ́n wà ní àwọn ọmọ ẹ̀yìn Olóṣèlú.
Àwọn míì wà nínú wọn, olóṣèlú wà ń bẹ, àwọn míì wà sọ pé wọ́n ń ṣe olóṣèlú.
A fẹ́ gbọ́ lẹ́nu méjèèjì.
Ṣùgbọ́n ọmọ Nàìjíríà náà.
Ẹ jẹ́ ká ẹ̀fù yẹn nínú one point two over Wọ́n lè má fẹ́ wá, but mi ò rí nǹkan tó burú náà tán bá wá láti wá sọ pé tòótọ́ làwọn rí gbà.
Bóyá máa bá àwọn méjì wà nínú ẹ̀. Tán bá wá.
Kò sí nǹkan tó burú náà, ṣùgbọ́n tó bá láwọn ò wá, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ àbí kẹ́ fi nọ́mbà yẹn ránṣẹ́, á pè lórí ètò, ẹ lè bá wọn sọ̀rọ̀ pé tòótọ́ ẹ gbà á, ọ̀nà tán gbà láti fi san, ìgbà wo lẹ ti ń gbà lára 1.6 million tí Buhari lòun fún àwọn kan yẹn.
Làwọn rí gbà. Wọ́n ní lóṣù méjì méjì, 10,000.
lóṣù méjì méjì, 10,000.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ láwọn ti pín mílíọ̀nù lọ́nà 300, ₦300 million fún 3.1 àgbẹ̀, tó àwọn àgbẹ̀ tó ń sin ọ̀sìn, tó ń gbin ẹ̀gẹ́, tó ń gbin ìrẹsì. Wọ́n láwọn ti gbà through Anchor Borrowers program wọn. Wọ́n ní nípasẹ̀ iléeṣẹ́ ilé ìfowópamọ́ àgbà, Central kìíní.
Central Bank of
Ẹni bá ti gbà, ẹ jẹ́ á mọ̀. Tí ìjọba bá ṣe dáadáa, ẹ jẹ́ á máa nà wọ́n lọ́gọ̀ọ́ ẹnu.
Ẹ jẹ́ á mọ̀. Ẹ jẹ́ á sọ. Ẹ jẹ́
Wọ́n bá sì sọ dáadáa, ẹ ká máa nà wọ́n lọ́gọ̀ọ́ ẹnu. Wọ́n bá sì sọ dáadáa, ká sọ.
Ọ̀ṣínbàjò náà táwọn náà ṣe agbátẹrù àwọn bẹ́ẹ̀, àwọn ìyálọ́jà.
Empire àbí E-money àbí kílẹ̀ pé E-money àbí
Bẹ́ẹ̀, àwọn ìyálọ́jà.
Ìyálọ́jà,
ṣé e-money náà pè é tán fún wọn ₦10,000?
₦10,000.
Bóyá ẹ̀ náà kó sábẹ́ ilé ìtàn ní 1.6.
Wọ́n ní Olóṣù méjì, wọ́n ní poor and vulnerable, ìyẹn àwọn tó kùṣẹ́
Olóṣù méjì méjì. tó kùṣẹ́ gan.
Gan.
Ṣùgbọ́n pàtàkì ní pé lára àwọn olóṣèlú, àwọn ọmọ tó ń tẹ̀lé olóṣèlú, ó lè ṣeé ṣe pé owó èrè yẹ pé wọ́n kó sápò senator kan ni àbí House of Rep kan ni, àbí ẹ ti ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ ni.
Ẹ ti mọ bí Nàìjíríà ṣe rí lọ. Wọ́n á lọ fi sí fixed deposit, á máa yídì.
Wọ́n fún wọn, wọ́n ní pé àwọn tó bá ti jẹ́ titi yín òní kẹ́ máa fún.
Máa fún.
Nítorí túmọ̀ sí pé àwa tá à jẹ́ kankan À ní gba kọ́bọ̀ nínú ẹ̀.
À ní gba wọn kọ́bọ̀.
Ẹ jẹ́ ká lè lágbára tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ máa bá wa bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò yẹn jàre, tó Ká Sálàyé ẹ lórí Kaftan TV Yorùbá. Ẹ lè kàn sí wa ní gbogbo ẹ̀rọ alátagbà wa pátápátá. Kaftan TV Yorùbá wà lórí Facebook. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ fẹ́ràn wa, káwa náà fẹ́ràn yín, ká tẹ̀lé yín, ẹ máa like wa lọ, tọ́lá àwọn náà ń kó oúnjẹ rọ́ṣirọ́ṣi ní. Ẹ tún lè kàn sí wa lórí gbogbo social media wa tí wọ́n fi hàn bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ ẹ̀ tí bèbí náà pàdé lórí Bákàrẹ̀ Julian Adéjọkẹ́ lórí Facebook. Ẹ jẹ́ ká gba bí ìwọlé báyìí. Wọ́n ní pé federal government take COVID-19 vaccine to churches. Ìjọba àpapọ̀ pinnu láti gbé fífúnni ní abẹ́rẹ́ àjẹsára tó ń dènà àrùn COVID-19 lọ sí àwọn ilé ìjọsìn. Kí ló dé tó fi jẹ́ ilé ìjọsìn? Churches náà sọ.
Churches.
Mosque wà ń bẹ̀ àti ìgbọ̀pọ̀n gbé lọ bẹ̀.
Bóyá Àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà
Àwọn tẹlẹ́sìn ìbílẹ̀ náà wà. Ṣé ó túmọ̀ sí pé àwọn chọ́ọ̀chì, ẹ̀jẹ̀ Jésù náà fi ń bò?
Ẹ jẹ́ kí Babátúndé sọ̀rọ̀.
Ìjọba àpapọ̀, bó ṣe yẹ kó rí náà nìyẹn pé kò gbọdọ̀ jẹ́ kán fèsì bí kan. Ìyẹn ò ṣe pàtàkì. Wọ́n ti sọ pé tí àwọn church làwọn gbé lọ báyìí. Àwọn tó jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí náà, àwọn náà máa retí pé àwọn mọ́ṣáláṣí náà wà o. Àwọn tó jẹ́ ẹlẹ́sìn
ìbílẹ̀ náà.
Ìgbàlẹ̀ wà ń bẹ̀.
Ìgbàlẹ̀ wà ń bẹ̀. Ṣé wọ́n gbé àbí wọ́n mọ tó ṣe lè rí wọn tí wọ́n á fi jẹ́ pé ó kárí dábàá yára pé eléyìí náà kì í ṣe pé wọ́n ti mọ̀ pé àwọn ilé ìjọsìn wa, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé wọ́n ń lọ síbẹ̀, tó èrò sì ń pọ̀.
Àwọn wà, wọ́n ní ìkójọpọ̀, wọ́n wà gẹ́gẹ́ pé kí náà tó pọ̀.
Bẹ́ẹ̀ ni. Ó ṣe ó rọrùn, bẹ́ẹ̀ ìkójọpọ̀ Ó rọrùn fún Wọ́n sì lè- Wọ́n wá Wọ́n ti mọ̀ pé nǹkan tí pásítọ̀ bá sọ pé nǹkan ọmọ
Wọ́n sì ní ètò pé wọ́n ní time tó ń wá bẹ̀ jọ Sunday, gbogbo wọn máa kún ní ṣọ́ọ̀ṣì bíbà. báyìí ni wọ́n máa tẹ̀lé. Ẹ̀ṣọ́ ní pé tí àfa bá ní ẹ lọ gba kínní, àwọn ò ní tẹ̀lé àfa ni.
Òun náà mo sọ tí ìmáàmù náà bá ní pé ibi báyìí ni kẹ́ ẹ lọ.
Wọ́n á tẹ̀lé ìmáàmù ẹ̀.
Pé oní alẹ́ bàbá.
Bóyá ọjọ́ Friday náà máa lọ sí mosque.
Olúwo Pé olúwo tó ń tẹ̀lé náà, ibi báyìí ni kẹ́ ẹ lọ, wọ́n á ṣe eléyìí náà. Ó jẹ́ nǹkan tó dáa náà láti jẹ́ pé káwọn èèyàn kan tó ní kan tó ń jàǹfààní abẹ́rẹ́ àjẹsára yìí.
Abẹ́rẹ́ àjẹsára yìí.
Gẹ́gẹ́ bí ẹ wo ní orílẹ̀-èdè Amẹ́ríkà náà nísìn, ẹ pé orílẹ̀-èdè Amẹ́ríkà bí èèyàn bí ọmọ tó ti lé ní 2 million, 200 million náà ni pé wọ́n ti jàǹfààní tó ti gba abẹ́rẹ́ àjẹsára yìí. Àwa lórílẹ̀-èdè Nàìjíríà 200 million.
Two kí náà pè? 200 million, gbogbo population Nàìjíríà.
Gbogbo population Nàìjíríà sì ní 200
10 million. Àwọn tá a sì ti gbà Nàìjíríà ní rògbà wọn 4 million.
Àti wọ́n 4 million.
Àtẹ̀tí ń wọ̀ ni.
Òun náà bóyá Nàìjíríà ni pé nígbà tó orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe yùn, bóyá káwọn
Ẹ̀ ń pọ̀ jù wá lọ, ṣe tó pọ̀ tó pa ẹ àbágbé sórí ratio àbí percentage.
Percentage.
Kí ni percentage àwọn tó gbà tó ti gbà ní ọ̀hún sìn?
Gbà ní
Ẹ bóyá wọ́n mú bọ̀ ní ẹsẹ̀ ẹsẹ̀ ni.
Àwọn náà bẹ́ẹ̀, ẹsẹ̀ ẹsẹ̀.
So àwọn Christian náà ń kọ́ fẹ́ ṣe yìí báyìí.
Tó bá yá, wọn máa gbé lọ mọ́ṣáláṣí dẹ̀ káwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà kọ́ máa retí wọn nígbàlẹ̀ tiwọn náà, níbi tí wọ́n bá ti lọ ń kiri wòyà náà, wọ́n máa lọ gbé COVID-19 torí kò yọ anybody sílẹ̀.
Kò yọ
So ẹni tó dẹ̀ sọ̀rọ̀ yìí ni Dr. Faisat Shuaib, ti National Director, National Primary Health Care Development Agency.
Bẹ́ẹ̀ ni o.
Níbi tó ti ń bá àwọn olórí ẹ̀sìn sọ̀rọ̀ ló ti sọ bẹ́ẹ̀.
Sọ̀rọ̀.
So fingers crossed, ká máa wọ.
Bóyá tó fi jẹ́ pọ̀npẹ̀ ní Christian nípa àwọn olórí ẹ̀sìn Kristẹni ló ń bá sọ̀rọ̀ ń bẹ́ẹ̀.
Àwọn olórí Kódà ó sọ nínú ọ̀rọ̀ yẹn wípé wọ́n ti ń gbé lọ already. Ó wá ní we thank those churches tó ń fún àwọn COVID-19 team, vaccination team ní access ní access tó fún wọn láyè láti wọ ṣọ́ọ̀ṣì wọn.
ní àtìlẹ́yìn tó fún wọn láàyè láti wá tó fún wọn láàyè láti wá ṣe.
So wọ́n ti bẹ̀rẹ̀ already bẹ̀rẹ̀, wọ́n fẹ́ jẹ́ kó tún gbòòrò.
Wọ́n ti Ọ̀dà náà. Wọ́n ní ẹ̀ tó fún wọn láàyè.
Bẹ́ẹ̀ni, ìròyìn kan lọ tó ń sọ wípé ìjọba fẹ́ ṣe ìpinnu láti máa sanction àwọn tí ò bá gbà.
Ìyẹn ti wá, ìyẹn ti lọ bí ọ̀sẹ̀ 2 báyìí ló ti ń lọ wípé ẹni tí àti òṣìṣẹ́ ni o àti.
So nǹkan tó fẹ́ ṣe ni wípé ó wá ku ọ̀nà tó fẹ́ fi give excuse pẹ̀gbà.
Pẹ́gbà.
Tẹ bá jẹ́ Kìrìsìtẹ́nì ní ìsìn tó gbọ́ wá ṣọ́ọ̀ṣì yín, tẹ wá sọ pé ọjọ́ tẹ gbọ́ wá lẹ̀ wá sí ṣọ́ọ̀ṣì, excuse yẹn bí tẹ bá ti fẹ́ rò ó kẹ̀yìn àti agbẹjọ́rò yín.
Tó bá jẹ́ ó lè jẹ́ báyìí, Wọ́n lè ṣe báyìí, bóyá ṣọ́ọ̀ṣì 10 ló wà ní street kan, tó bá péjọ tán gbé wá ṣọ́ọ̀ṣì tiẹ̀, ó sí church, tó bá di next one tó bá gbé lọ Lọ sínú ṣọ́ọ̀ṣì míì tó wà ní
Lọ́jọ́ kan. Ìjọ mi, lọ sí ṣọ́ọ̀ṣì. Èmi lọ́jọ́ sí bẹ́ẹ̀ torí COVID-19 vaccination.
Wọ́n jẹ́ pé Sunday Sunday kò sí ni kò sí bí wọ́n ṣe ní bá.
Ẹlòmíì lè máa ẹ fi yẹn lọ láyé tá a wà, ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu sùn sí orí íńtánẹ̀tì àti wo church service.
Bẹ́ẹ̀
Abẹ́rẹ́ báyìí jẹ́ ẹ̀rí kọ́lọ́ ṣàánú wa. COVID-19 ti ní ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ ní wòlíì àti pásítọ̀ nínú ilé ẹ̀. Church ti wà nínú oníkálukú máa kọ́ tó bá ti ní data, tó bá ti ra tán, òun àtàwọn family àjòkò.
Mobile church.
Mobile church ni wọn sọ ọrẹ mọ́ náà, tithe àti ọrẹ ó ti dínkù. Church sí gbogbo ìjọ náà lórí ẹ̀ pé ìpéjọpọ̀ wa, wọn ni ká má kọ̀ sílẹ̀. Ee, ó dáa náà, ká ti sọ ti ọ̀rọ̀ COVID-19 tó ń gba vaccine. Ètò wa kàn bẹ́ẹ̀ ni ará ọ̀run àbí atọ́kùn ará ọ̀run.
Gẹ́gẹ́.
Àárọ̀.
Atọ́kùn ará ọ̀run.
Wọ́n máa ní Google be careful na express.
Na express.
Àwọn eléyìí yóò careful rárá.
Eléyìí tiẹ̀ lọ sí express.
Lórí ìkọlù tó wáyé ní mọ́ṣáláṣí kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ti wọ́ ẹni tó ní egúngún kan àti ọmọ rẹ̀ méjì lọ sí àtìmọ́lé.
Ọ̀rọ̀ yẹn dàbí ó dàbí drama náà.
Ó dàbí àwàdà, ó dàbí eré orí ìtàgé.
Bẹ́ẹ̀ ni, ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ẹgbẹ́ náà ni.
So wọ́n ní Káyọ̀dé Èṣúlékè, ẹni tó jẹ́ tó ní Èṣúbíyì, egúngún Èṣúbíyì.
Egúngún. Egúngún Èṣúbíyì.
Òun, ọmọ ẹ̀ Fáṣọlá Èṣúlékè àti àwọn méjì míì tó jẹ́ atọ́kùn ará ọ̀run ni wọ́n gbé wọn lọ sí kínní.
Ará ọ̀run kẹ̀kẹ́.
Ìdí dẹ̀ ni wípé wọ́n ní nígbà bí alẹ́jọ́ tí wọ́n ń gbé eégún jáde, wọ́n kọjá níwájú mọ́ṣáláṣí kan tó ń jẹ́ Kamorudeen Central Mosque ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Tán gbé eégún tán ṣe àwọn
So àwa mọ̀rú nǹkan tó fa gbọ́nmi sí omi òtó láàrin àwọn mùsùlùmí tó ń jọ́sìn níjọ́ tí wọ́n gbégún yẹn jáde àti àwọn eléégún yẹn. So níbẹ̀ ni wọ́n ti yìnbọn fún èèyàn kan. Àwọn eléégún yẹn, wọ́n lọ yìnbọn pa ìkan nínú àwọn mùsùlùmí tó ń jọ́sìn lọ́wọ́ nígbà tí wọ́n gbégún yẹn.
Ẹ̀rọ eégún tá à ń ṣe bí wọ́n sọ pé eégún, wọ́n lè rí ọmọdé léégún, báwo léégún ṣe ń gbébọn?
Gbébọn. So
Àtòrí kékeré sí làmọ̀ tí wọ́n.
Ẹ ọmọ
wọ́n máa mú so ibi tí ìbọn ti wá jáde àmọ́ So wọ́n yìnbọn fún yẹn, yẹn dẹ̀ kú lẹ́sẹ̀kẹsẹ̀.
Ibi tí ìbọn ti wá jáde.
Òun ni wọ́n fi wá wọ́ wọn lọ sí ilé ẹjọ́.
Àwọn mùsùlùmí yóò wá, àwọn náà kọ́ àdá kó bọ̀n kan dojú ogun kan wọn.
Ẹ má jẹ́ ká ṣe ojú fún
Ẹ náà níjọ́ yẹn ó níbi ó níbi tí mo fi sọ bẹ́ẹ̀.
Àwọn náà máa jà Àwọn náà máa jà bẹ̀, wọn ọkọ̀ pààyàn tí wọn.
Ó níbi tí mo fi sọ bẹ́ẹ̀.
Àwọn ò lè pààyàn kan, wọ́n máa pààyàn kan, kò sí ló máa ta wọ́n lára. Àwọn náà máa jà bẹ́ẹ̀ tí wọn ò pààyàn, wọ́n kọ̀ wọ́ àtẹni tó léegun o, àtẹ̀sú lékè, àtẹ̀sú bí yìí.
Àtẹ̀sú bí yìí.
Bẹ́ẹ̀ ni, àtàwọn atọ́kùn wọn o, wọ́n wọ́ gbogbo wọn lọ sí wọ́n ti ju eégún sínú àtìmọ́lé báyìí, àtẹni eléégún àtọ ọmọ eléégún
Àtẹ̀gùn ṣé ńgbà tán eégún náà dá lẹ́jọ́ sí?
Àtẹ̀kú rẹ̀.
àtẹ̀kú, wọ́n ti jù wọ́n sínú àtìmọ́lé. So September 21 wọ́n sún ẹjọ́ bẹ́ẹ̀.
Ìyẹn lọ wọ́n gbé ìgbẹ́jọ́ wọn sí Nígbà wọn ti wọ́n gbé wọn lọ lẹ́jọ́ ní ọ̀sẹ̀
Bẹ́ẹ̀ ká sọ ibi tọ́rọ̀ dé dúró yìí, ṣe rí ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tí ó wà látàyébáyé, ẹ̀sìn àbáláyé ló wà kó tó di pé wọ́n ti ẹ̀gbẹ́sìn Kìrìsìtẹ́nì àti Muslim wà. So nísìnyìí tó ti wá jẹ́ pé ẹ̀sìn ti wá pé mẹ́ta, gbogbo wa dẹ̀ gbàgbọ́ wípé Ọlọ́run kan ṣoṣo òun náà ló wà. Kò yẹ kí ẹ̀sìn máa fa ìjà Láàárín àwọn èèyàn tó wá di wípé ẹlẹ́sìn méjì máa máa jà, máa máa para wọn. Àwọn kan ń kírun nínú mọ́ṣáláṣí, ẹ̀yìn ń gbégun tí ń lọ. Kò yẹ kí kan lójú títì dẹ̀ ni.
Lójú títì légún tí ń jà lọ.
So kò yẹ kí kan dé kan lọ́wọ́, ṣùgbọ́n àárín yẹn wọn ò tún kúlẹ̀ kúlẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ tó àmọ́ ká má ti máa jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀sìn kó dìjà mọ́, ó ti ń di
Ní ò tí tàn mọ́lẹ̀ hàn kúlẹ̀ fún wa. Ó ti ń di lemọ́lemọ́. Tó bá yẹ pé òkè ọ̀yà nírú kan báyìí ti ṣẹlẹ̀ ni, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ẹ̀jẹ̀ á ti sùn.
Gan.
Ṣùgbọ́n ara tí máa ń sọ nìyẹn pé ṣe rí i kí ọ̀rọ̀ ẹ̀sìn kó tó díjàlẹ̀ ní ìsàlẹ̀ wa ń bí pàápàá jùlọ ní àárín àwọn Yorùbá, tó bá máa le jù ú sí lọ́wọ́ pé tó ní ìdílé kọ̀ọ̀kan, kò sí ìdílé tẹ máa rí tó máa náà fẹ́ ṣe family meeting, ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta ló máa wà.
Ó máa pẹ́ South South, ní South West. Ẹlẹ́sìn mẹ́ta ló wà.
Ẹni tó tiẹ̀ gbé gbìn gan, ó lè jẹ́ pé ládùúgbò rẹ̀, ó lè jẹ́ padà àwọn tọ́jọ́ ń kírun mọ́.
Wọ́n lè lọ láàárín àwọn méjì tó kù tí wọ́n wọ́ tẹ̀lé àwọn eléégún tó ń lọ tìmátìmọ́lé, Azeez ìkànnì kan ni wọ́n jẹ́.
àìkan ló jẹ́ ló wọn. Ṣé nǹkan tí wọ́n tá à ń gbìyànjú láti sọ ni pé tó bá máa di ọ̀rọ̀ pé ẹ máa lọ para yín lórí ẹ̀sìn, mi rò pé ó lè wáyé ní ilẹ̀ Yorùbá.
Akeem Ìdòwú.
Tó bá máa le jù pẹ̀lú máa ní wá ń bì ṣèbí ọmọ ẹ̀sìn wá fún wa ni náà máa bẹ̀rẹ̀ sí sọ̀tàn.
Eléégún ni wọ́n ní ìdílé ìyá mi. Nínú ìdílé ìyá mi, eléégún ni wọ́n. Ìyá tó bí bàbá mi tá máa lọ dé lọ́dọ̀ wọn nígbà táwọn kéré, eléégún ni màmá.
Ṣó ti yẹ ń sìn? Tó bá fẹ́ tó bá fẹ́
Muslim dẹ̀ ni dádì mi, Muslim ni dádì mi, Christian dẹ̀ wà láàárín àwọn ọmọ wọn.
ẹni tó bá fẹ́ pé ìpàdé ẹbí, family meeting, gbogbo ilẹ̀ máa jókòó.
Ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta ni.
Wọ́n wá pé ẹ gbàdúrà fún wa, pé kí nǹkan bẹ́ẹ̀ tí wọ́n ń gbàdúrà, gbogbo náà máa ṣàmì tó náà mọ̀ pé ẹ̀jẹ̀ kan náà ló wà ní ọrùn àwọn. Ẹ jẹ́ pé lábala ilé àlérè jù báyìí lọ, àbí èwo ni ká tún fi kásẹ̀ ńlẹ̀, torí pé aláàárín ọjọ́ mùsùlùkùn. Nígbà tí a bá máa padà dé, àlejò wa ló máa kọ́ orin pẹ̀lú wa wọnú ilé wa. Ohun tá a fẹ́ pẹ̀kẹ́lù lónìí, ó dá lórí securing our land and equipping our youth for effective leadership. Ìyẹn la máa pẹ̀kẹ́lù tá a máa jọ jíròrò, nítorí pé ọ̀rọ̀ ààbò náà ni òun ló ṣe kókó jù, òun ló ṣe pàtàkì jù. Ó tiẹ̀ lé, ó nípọn tó fi di pé àjọ United European Union gan, wọ́n rẹ̀ pé wọ́n ró àwọn ọ̀dọ́ kan lágbára báyìí. Wọ́n ní pé ẹ̀yin náà ẹ máa ṣe aṣojú wa nínú àwọn nǹkan tí à ń ṣe. Ẹ jẹ́ ká lọ sílẹ̀ agbára, tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú, ẹ máa bá a bọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Ká tó lọ sílé agbára, tẹ́ bá gbàgbé, mo ní pé èmi àti àlejò lájọ máa kọ́ wọ̀ wọlé. Ohun tá a fẹ́ pẹ̀kẹ́lù, tá a fẹ́ jíròrò lórí, ó ní ṣe pẹ̀lú ọ̀dọ́. Tẹ́ bá gbàgbé, iléeṣẹ́ wa, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń bá wa ṣe ètò lọ́lọ́kùn ìjọ̀kan, tẹ́ ń tẹ̀lé wa, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló wà lórí iléeṣẹ́ yìí, nítorí pé adarí wa, ìyẹn king wa, ó ní ọ̀rọ̀ ọ̀dọ́ ó jẹ wọ́n lógún, wọ́n mú ní ọ̀kúnkúndùn. Ìdílé ilé tó yẹ pé gbogbo ìgbà lóòrèkóòrè la máa ń gbé ọ̀dọ́ wa láti wá sọ nípa èrò lágbára, èròǹgbà wọn, ohun tó ń retí, ohun tó ń fẹ́ láti ọ̀dọ̀ ìjọba, ààyè tí wọ́n fẹ́ kí ìjọba kó fún wọn. Eléyìí ló mú wa lọ sí ìlú ọ̀kan sí ìkan lára àwọn coordinator, bóyá president lẹ́ ń pera yín àbí coordinator, national coordinator tí tó ń pera wọn ní Youth for New Nigeria. Àwọn ni àgbéwá sórí ètò, àwọn náà ní Comrade Sunday Ọbánúbi. Ẹ bá kọ́ kí ara lè ná ẹ kàn káàsán àbí déédéé wòye lẹ́ máa pè mí.
Ẹ kú dédé ìwòyí o. Yeah, Sunday Ọbánúbí lórúkọ tèmi. A sì dúpẹ́ pé ẹ gbà wá láàyè láti wá sórí ètò lónìí.
Ẹ ti gbọ́ra tẹnu wọn lẹ́nu oníkan báyìí, òun náà láti ń gbọ́ pọ̀n. Kí ni nǹkan tí wọ́n fẹ́ gbéyàwó? Ẹ a ní pé ní ọjọ́ Friday yìí, wọ́n ní ètò kan tí wọ́n gbé kalẹ̀ tó ń pè ní Securing Our Land and Equipping Youths for Effective Leadership, dídá ààbò bo ilẹ̀ wa àti ríró ọ̀dọ́ lágbára adarí alákìkanjú. Ẹ jẹ́ ká kọ́kọ́ béèrè báyìí, kí ni ìdí tẹ́ fi gbérú ètò báyìí kalẹ̀ nírú àkókò báyìí?
Yeah, ẹ ṣeun gan olótù. Ìdí tí a ṣe ṣe lè ní wípé Tẹ́ bá wo ibi tí eléyìí ti fẹ́ ṣẹlẹ̀ ní Ìbàràpá region ní Ọ̀yọ́ State, ohun tó ń ṣẹ̀rùba ìdáàbòbò wa tí ènìyàn ní, yes, bẹ́ẹ̀ni, àti ààbò ìlú.
Ààbò yín, ààbò ọ̀dọ́, àbí ààbò ìlú?
Ohun tó bá dẹ̀ ti kan ìlú, ó máa kan ọ̀dọ́.
Ó kan ọ̀dọ́.
Tó bá ti kan ìyá wa, tó kan bàbá wa, tó kan ohun ọrọ̀ ajé wa, ó kàn wá nítorí wípé òní àwa la lòní, ọ̀la àwa náà la sì ní ọ̀la. So a sì rí pé ó kù díẹ̀ káàtó bí nǹkan ṣe ń lọ, tí èèyàn tí eku ò lè dún bí eku mọ́, tí èèyàn ò lè sùn pẹ̀lú ojú méjèèjì ní dídì.
Ké bí eku, tí ọmọ èèyàn fẹ́ fọ̀n bí ọmọ èèyàn mọ́, méjèèjì ní dídì.
A sì gbọ́dọ̀ máa jókòó ká máa wòran báyìí wípé Ọlọ́run á ṣe, Ọlọ́run ti ń ṣe o, ṣùgbọ́n àwa náà a ní láti gbé ìgbésẹ̀.
Gbé ìgbésẹ̀ láti ṣe.
Ohun tó fa eléyìí nìyẹn.
Ohun tó fà á nìyẹn. Ẹ ní pé ààbò ilẹ̀ wa, ìyẹn ní ti ìlú. Ẹ wá sọ pé equipping youth for effective leadership. Ibo ni ọ̀rọ̀ tí eléyìí ti wá wọlé lórí ọ̀rọ̀ ààbò?
Ẹ mọ̀ pé wọ́n sọ pé ohun téèyàn ò bá ní, ènìyàn kò lè fi fún ni. A sì mọ̀ wípé tí gbogbo ọ̀dọ́ ìlú bá dúró ní akínkanjú, kò sí ẹ̀dá alààyè kan tó lè gbójú wo ìlú náà. Òun náà láti sọ wípé ẹ kò dáa ká máa gbọ́ pé ó kù díẹ̀ káàtó lọ́tùn lósì. Ṣé kò sí àwọn ọ̀dọ́ nílùú òun ni? Táwọn ọ̀dọ́ bá wà tí wọ́n péye, tí wọ́n dúró gidigba, ara àlejò kan kò lè wá kó máa ti igi, àjèjì kan ò lè wá kó máa ti igi bọ̀ ní lójú.
Àjèjì.
Ìlú ọ̀la yìí sọ pé ok, kí gbogbo àwọn ọ̀dọ́ ní ilẹ̀ Ìbàràpá kí a wá ká dúró bí lóṣùṣù ọwọ̀ láti dáàbò bo ìlú wa.
Kẹdùn kẹsìrán lóṣùṣù ọwọ̀.
A sì mọ̀ pé tí a bá ní àwọn olórí àti aṣojú tó péye ní ilẹ̀ wa, ó máa kú díẹ̀ káàtó. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ní àwọn ògbóǹtarìgì ní ilẹ̀ wa. Ìtọ́ ẹ̀ láyé sọ pé ká fún wọn ní okun àti agbára sí i. Ìtọ́ ẹ̀ láyé sọ pé àwọn ọ̀dọ́ wà ń bẹ̀, a fẹ́ ró wọn lágbára, a fẹ́ sọ fún wọn wípé ẹ wá náà, àwa lọ́dọ̀ ilẹ̀ yìí náà, ẹ jẹ́ ká ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ nítorí ọjọ́ òní nìkan kọ́, nítorí ọjọ́ ọ̀la wa.
Kẹrọ wọn lọ́kàn torí ọjọ́ ọ̀la. Ǹjẹ́ nǹkan ń ṣe ń sìn kó wà ní ìbámu pẹ̀lú ìgbésẹ̀ tí Sunday Adéyẹmọ tá à ń pè ní Sunday Igboho tó dà pé agbègbè yẹn náà ti wà, ṣó wà ní ìbámu pẹ̀lú nǹkan tí arákùnrin tó ń là kọjá?
Ó wà ní ìbámu nítorí pé kí ni ohun tí alàgbà Sunday Ìgbòho, kí ló wọn nǹkan tó ń dúró fún, kí ni nǹkan tó ń ṣe?
Sunday
Wọn ò pa nìkan kan, wọn ò bá ẹnìkan kan jà, wọn kàn sọ wípé ókè o, èmi ọmọ ìlú yìí ni mí o, mi ò fẹ́ kí ibi kankan ṣẹlẹ̀ sí ìlú wa o. So lórí ọwọ́ yẹn, nǹkan táwọn náà dúró fún náà sì nìyẹn.
Tẹ̀ dúró nìyẹn.
So kò ń ṣe ọ̀rọ̀ èèyàn kan mọ́ sí yìí, ó ti dọ̀rọ̀ gbogbo wa, because èèwọ̀ ni ká wí pé a lọ sóko, a lè padà wá sílé mọ́. Àá, kí ló dé lórí ilẹ̀ bàbá wa?
Ọlọ́run má ṣe wá lórí ó délé kò délé, ó roko kò dóko, tó kò rókò dóko, àbí oko kí náà ń pè ṣókò ọ̀pẹ ní àbókò iṣu ibi tó bá kọ́lọ̀ ń ṣàánú wa lórí ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ àwọn tí ẹ pè pé kí wọ́n wá darapọ̀ mọ́ yín, ẹ pè ní equipping, ró wọn lágbára. Ọ̀nà wo lẹ fẹ́ gbà láti ró ọ̀dọ́ lágbára?
Ẹ ṣé. Tí ẹ bá wo ìpéjọpọ̀ tí a ń ṣe yìí, kò ń ṣe àwọn ọ̀dọ́ nìkan ló wà ń bẹ̀. Àwọn olórí òṣèlú wọ́n wà ń bẹ̀ ní gbogbo ẹgbẹ́, gbogbo parties, gbogbo wọn la pè síbẹ̀.
Gbogbo political parties tó wà.
Gbogbo àwọn bàbá wa lọ́balọ́ba, gbogbo wọn la ti bá, wọ́n sì ti fún wa ní ìtìlẹ́yìn wọn pa àwọn àtìlẹ́yìn wọn pa àwọn wà pẹ̀lú wa, pa àwọn sì máa wà níbẹ̀.
Àtìlẹ́yìn.
Gbogbo àwọn tá a pè ní community groups, gbogbo àwọn community development associations bíi Ìbàràpá Federation Forum àti gbogbo wọn bẹ́ẹ̀ náà wà níbẹ̀, àti àwọn social community, àwọn even àwọn ọlọ́pàá wọ́n máa wà níbẹ̀, àwọn àmọ̀tẹ́kùn, gbogbo wọn náà là ń péjọ wípé ẹ wá, àwa ní ọmọ onílẹ̀, ẹ jẹ́ ká yàtọ̀ sí yẹn, ní ilẹ̀ Ìbàràpá, ilẹ̀ méje ló wà níbẹ̀.
Ìlú méje àbí ló wà ní Ìbàràpá.
Ìlú méje ìlú méje ló wà níbẹ̀. Àwọn méjèèjì yìí, wọ́n dẹ̀ ní youth forum. Gbogbo àwọn youth forum méjèèjì yìí, gbogbo wọn la jọ plan program yìí, gbogbo wa la jọ jókòó pọ̀.
Lẹ́jọ́ ẹjọ́.
So kì í ṣe èrò èèyàn kan, kò ń ṣe iṣẹ́ èèyàn kan láti Tápà ní òde, Ayédè ní Ìdèrè, Ìgàngán, Láńlátẹ, gbogbo wọn, àwa méjèèjì.
Làǹlátẹ̀.
Làǹlátẹ̀, gbogbo wa la jọ jókòó pọ̀ láti sọ pé òkè òun báyìí ni a fẹ́. Tẹ́lẹ̀, ohun tó ń ṣẹlẹ̀ ni wípé ìjọba máa ṣètò program fún ìlú. Ìyẹn àwọn tó bá dẹ̀ gbọ́ náà máa wá, àwọn tó bá fẹ́ kọ́ wá náà wá. Ìgbọ́n eléyìí kò ń ṣe pé ìjọba ló ń pè wá.
Ẹ̀yin lẹ pera yín.
Àwa là ń pera wa láti wá pè ìjọba pé ìjọba,
ẹ bá bá mójútó.
Nǹkan tá a fún yín ní agbára fún, nǹkan tá a dìbò fún yín fún, ẹ ti ń gbìyànjú, ṣùgbọ́n ẹ lè ṣe jù báyìí lọ. Ohun báyìí báyìí ni àwọn ọ̀dọ́ nílò. Tí iṣẹ́ bá wà, tí ọ̀rọ̀ ààbòbò ìlú bá wà.
Ìyà àkọ́kọ́ ni iṣẹ́.
Iṣẹ́
Ìrólágbára kan tẹ́fẹ́ fún wọn nìyẹn. Irú iṣẹ́ wo lẹ wá rò pé ẹ fẹ́ kíjọba pèsè? Torí à ń gbọ́ wípé ìjọba ilé ó wà ní ìròyìn tí bàbá Muhammadu Buhari tẹ̀ sọ, wọn láwọn fún wọn ti fún bí 1.6 million àwọn èèyàn ní owó lóṣù méjì méjì, wọn fún wọn ní 10,000 naira. Ṣé irú ìrólágbára báyìí lẹ́ ń béèrè fún? Ara ìtàn tuntun náà ni e-money àbí tí wọ́n ń ṣe fáwọn ìyá lọ́jà àbí àwọn bàbá lọ́jà.
Trader money.
Trader money. Ṣé ara irú ìrólágbára báyìí lẹ́ ń béèrè fún ni, àbí ó ní pàtàkì ìrólágbára tẹ́ ń béèrè fún, pàápàá jùlọ nínú òṣèlú?
Ìrólágbára pọ̀ tí àwọn ọ̀dọ́ nílò. Oríṣiríṣi ọ̀nà ló Ṣùgbọ́n ohun tí ó máa mú ohun tí táwọn òyìnbó ń pè ní sustainable projects, òun kò ń ṣe kí n máa fún wa ní tọ́rọ̀ àti kọ́bọ̀, òun kọ́.
Ló pín sí. Irú project wo lẹ́ ń béèrè fún?
Irú àwọn project ni wípé bí àwọn àgbègbè yìí, apá kan wà tó yẹ pé border ni, àwọn ọjà máa ń wá láti ìlú míì wá sí Nàìjíríà, wọ́n sì máa ń gba abẹ́ wọn kọjá. Ìyẹn ní nǹkan tí à ń béèrè gangan ni wípé fún wa ní àgbègbè tó máa jẹ́ kí a ṣe ọrọ̀ ajé wa bó ti tọ́ àti bó ti yẹ. Ẹni Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni à ń kó wọlé sí ìlú yìí, kò sí ẹ máa pín 50,000 lóṣooṣù, Nàìjíríà ò lè tó bẹ́ẹ̀ hàn. Ẹ jẹ́ ìgbà tí a lè lọ sóko wa láti sọ̀rọ̀ oko wa dédé, ìgbà tí kò sí Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ń dáko ní agbègbè yẹn dáadáa. Ṣé bí farm settlement tíjọba ṣe ó wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni. Ó wà.
Ṣé ó yìí ń ṣiṣẹ́, farm settlement tíjọba dá sílẹ̀?
Báwo lè fẹ́ ṣiṣẹ́ táwọn èèyàn ń lọ sóko tí wọ́n lè wálé? Táwọn èèyàn mẹ́ta máa lọ sóko, èèyàn kan ló máa sáré wálé pé ohun báyìí báyìí ló ti ṣẹlẹ̀. So irú àwọn yẹn gangan ni máa gbọ́ ìròyìn bàbá wa kan tí tó dìídì wá láti ìlú òyìnbó, tó kówó ńlá wá, tó sì gba àwọn over 100 people sí oko, Tó sì pa wọ́n.
Sóko. Wọ́n pa àwọn èèyàn 100 yẹn.
Ẹni tó ní oko náà.
Ẹni tó lóko ni wọ́n pa.
Yes. So ìgbà tí kò bá sí ẹ̀mọ̀rọ̀ ààbò tó péye, kò sí nǹkan kan, ebi á sì máa pa
ààbò tó Ẹ jẹ́ ká wò báyìí, ṣe ní àdúgbò àgbègbè tẹ̀ ń sọ yìí sìn, ǹjẹ́ lára nǹkan tẹ̀ ń béèrè fún pé bóyá kí wọ́n dá iléeṣẹ́ ọlọ́pàá bí ẹ̀ṣọ́ ológun sí agbègbè yìí tó máa yẹ pé àwọn èèyàn lè máa ṣiṣẹ́ ń bẹ̀, onìkan tí ó wà lára nǹkan tẹ̀ ń béèrè fún?
Ìyẹn kò bá jẹ́ olórí ìbéèrè wa, ṣùgbọ́n ẹ má jẹ́ ká tanra wa. Àgọ́ àwọn military náà kọ́ ni àwọn bandits bí kí náà ń pè wọ́n ló ń wọ̀ kiri yìí ni. So tá bá fẹ́ wá solution, ká wá solution tí a máa lè fọwọ́ sọ̀yà fún.
sọ̀yà
So ẹgbẹ́ báràkì wa ìyẹn kọ́ ni solution sì yìí, because kó má yẹ pé yẹn gan máa tó á fa ìfàsẹ́yìn fún ìlú ni. So ìyẹn kọ́, ìyẹn ò lè fún oúnjẹ sórí tébù wa. Ohun tí à ń sọ ni pé kí ìjọba wọ́n mójútó iṣẹ́ tí a gbà wọ́n fún, wọ́n má jẹ́ kí àwọn ọ̀dàlẹ̀, kán má jẹ́ kí àwọn ẹni ibi kan wá sí ilẹ̀ wa mọ́.
Ẹ tí bá gbọ́ yín dáadáa, ara tẹ́ ń béèrè fún ìrólágbára pé kí iṣẹ́ kó wà fún ọ̀dọ́. Ẹ ń gbà tẹ́ ní pé kì í ṣe pé báràkì ni kókó àkọ́kọ́ tó jẹ́ ọ̀kúnkúndùn, ẹni pé kì í ṣe yẹn, ẹni kan rí pé iṣẹ́ wà, kí ààbò tó péye kó wà. Ṣé iṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá, àgọ́ ọlọ́pàá ó wà ní gbogbo agbègbè yìí?
Bẹ́ẹ̀ni, yìí ọ̀gá ọlọ́pàá náà máa wà pẹ̀lú wa ní ọjọ́ Jímọ̀.
Ó wà bẹ́ẹ̀ dáadáa. Ó máa wà pẹ̀lú yín nínú àpérò náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká wá wò báyìí sígbà tẹ́ ti rí i pé lára nǹkan tẹ́ sọ àkọ́kọ́ bẹ̀ níṣẹ́ pé kán fún ọ̀dọ́ níṣẹ́, a bèrè pé irú iṣẹ́ wo lẹ fẹ́ kán pèsè fún ọ̀dọ́?
Now, irú iṣẹ́ tá à ń béèrè fún àwọn ọ̀dọ́ nísìnyí ni pé kán gbé iléeṣẹ́ ńlá wá.
Ṣé ìjọba ló fẹ́ gbé iléeṣẹ́ ńlá wa ni?
Ẹ mọ̀ pé tẹ́ bá wo àkórí àpérò wa, Ààbò, ìdáàbòbò Ìyẹn gangan ni first thing Because tí kò bá sí security, all investment will go into waste.
Bẹ́ẹ̀ ni. Securing our land. Ìdáàbòbò yẹn làkọ́kọ́.
Gbogbo ìlú owó tí wọ́n bá kó sílùú, inú àwọn ará ìlú gan máa sá kúrò nílùú. So a ní àdàrú. Ohun àkọ́kọ́ ni wípé ẹ fún wa ní ààbò tó péye.
tó péye.
And láti jẹ́ kí ìyẹn kó wá di múṣẹ, àwa náà ti ń ṣètò ọ̀rọ̀ lára wa. Ẹ mọ̀ pé ohun téèyàn bá máa ṣe láti dáàbò bo ara rẹ̀ kò ń ṣe nǹkan téèyàn máa sọ
lórí afẹ́fẹ́. Ọ̀nà wo lẹ́ ń gbà láti ran àwọn Àmọ̀tẹ́kùn, lẹ́ ń àyẹ̀wò lẹ́ ń fi sílẹ̀ fáwọn Àmọ̀tẹ́kùn tó dẹ́ dárúkọ pé àwọn Àmọ̀tẹ́kùn gan wọ́n máa wà náà pàdé yìí?
Lágbára Ọlọ́run Ọba.
Ọ̀nà wo lẹ́ ń gbà láti fún wọn láàyè láti ṣiṣẹ́ lágbègbè yín?
Tí ó bá sí tí ohun tí wọ́n ń ṣe kò ń ṣe nǹkan tí a lè kà.
Táwọn Àmọ̀tẹ́kùn ṣe.
Nítorí wọ́n ń ṣe Wọ́n ń ṣe gudugudu méje, wọ́n ń ṣe yàyà mẹ́fà. Àìpẹ́ yìí ní ohun ìbànújẹ́ kan tó ṣẹlẹ̀ tó ń pa olórí Àmọ̀tẹ́kùn lágbègbè wa. A sì ń bẹ ìjọba kí wọ́n jọ̀wọ́, kí wọ́n ràn wọ́n lọ́wọ́, kí wọ́n nawọ́ sí ẹbí wọn so that a lè challenge àwọn tó kù láti máa ṣe. Àwa a máa support wọn ní gbogbo ọ̀nà tá a bá ní agbára láti ṣe. A rí àwọn tó wà lóńdó, àwọn náà rescue àwọn tó ń kidnap, gbogbo àwọn tó ń kidnap lóńdó State, àwọn Àmọ̀tẹ́kùn ló ń ṣe. Wújúwújú méje náà ń ṣe àti ẹ̀yà mẹ́fà náà ń ṣe. So ohun tó tá a bá ní ipá láti ṣe láti ran Àmọ̀tẹ́kùn lọ́wọ́, láti dúró tí wọ́n gidigba làwa a kò ní ṣàìmáṣe.
Ẹ ní fẹ́ láì má ṣe. Ǹjẹ́ ayé lára ọ̀dọ́ tó jẹ́ ọmọ ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn àbí tó ń ṣiṣẹ́ pẹ̀lú Àmọ̀tẹ́kùn, yàtọ̀ sí pé ẹ pè wọ́n wá, ǹjẹ́ lára yín tó jẹ́ tó wà lára wọn?
Bẹ́ẹ̀ni.
Wọ́n pọ̀ dáadáa. Ọ̀dà náà, ẹ̀yin ará lé, ohun lẹ ti gbọ́ látẹnu Comrade Sunday Ọbánúbí nípa ti ìpàdé ńlá tí wọ́n gbé kalẹ̀ ní Ìbàràpá Central, àbí?
Ibẹ̀ Igbó Ọ̀rà ló ti máa ṣẹlẹ̀.
Igbó Ọ̀rà náà ti máa ṣe. Wọ́n ní pé àwọn pé gbogbo tẹ̀bí tará ti ará àdúgbò síbẹ̀, pàápàá jùlọ àlejò. Ǹjẹ́ àyè gba àwọn àlejò tó yẹ pé wọ́n wá ń dókòwò ní agbègbè yín láti darapọ̀ mọ́ wọn?
Àyè gbà wọ́n o. Ẹ jọ̀ọ́, ẹ wá, ẹ tú yáyá, ẹ tú yáyà.
Tó wà nínú ìpàdé yẹn náà.
Bẹ́ẹ̀ ni mà. Àwọn ọmọ iléèwé gan tó yẹ pé wọ́n wá ń ka iléèwé gíga ní gbogbo ará agbègbè yẹn ni a pè.
Yàtọ̀ sí Iléèwé gíga wo ló wà ní agbègbè yín tí tó jẹ́ tìjọba?
A ní College of A ní bíi méjì àbí mẹ́ta ńbẹ̀.
College of Education ti Ọ̀yọ́ State.
Polytechnic náà kan náà
Ó wà ńbẹ̀. Ó dà pé Poly Ìbàdàn, ó dà pé wọ́n ní branch ńbẹ̀, àwọn dà pé ní satellite campus ní agbègbè yẹn.
Oscotech.
Ó dà pé wọ́n wà ńbẹ̀. Ó dà náà, ẹ ní pé ẹ lè kàn sí wọn, ẹ lè darapọ̀ mọ́ wọn nínú ìpàdé tí wọ́n fẹ́ ṣe ní ọjọ́ Friday, ìyẹn ní Igbó Ọ̀rà ní ọjọ́ Friday yìí.
Teachers Plaza.
Ẹ má máa polówó wọn fún wa ní kí, ṣùgbọ́n tẹ bá kàn sí wa lórí Kaftan TV, á fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ibi tí ẹ ti lè bá wọn pàdé. Ṣùgbọ́n ní bí báyìí o, kẹ́jẹ́ ká gba bí ìwọlé. Ọ̀dọ́ nìyí, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀ ń sọ pé kán fún yín láàyè. Ara àyè tẹ́ ń béèrè fún náà ni àwọn ìgbésẹ̀ tẹ́ ń gbé lọ́lọ́kan òjọ̀kan yìí. Ẹ̀ ní kò pẹ́ kò pẹ́, European Union, wọ́n ní pé wọ́n ní ọjọ́ Monday, wọ́n pé wọ́n fi ṣe ìfilọ́lẹ̀ 25 youth sounding board. Wọ́n fi ṣe ìfilọ́lẹ̀. Ǹjẹ́ ẹ gbọ́ nípa ìfilọ́lẹ̀ nígbà tẹ́ pẹ́ yín sọ pé gbọ́ ń pẹ̀? Ǹjẹ́ akitiyan wo lẹ ṣe láti jẹ́ kí ọ̀rọ̀ yín kó bọ́ síta?
Ẹ ṣeun gan ma. Ẹ mọ̀ pé ẹgbẹ́ tiwa, wọ́n wà ní gbogbo Ìpínlẹ̀ ní Nàìjíríà.
ìpínlẹ̀.
Ìgbà tí a rí lè lọ́jọ́ Monday, àwa náà ní àǹfààní láti wò lórí afẹ́fẹ́ bọ́n ṣe ń ṣó ẹ̀ lórí Facebook. A sì rí pé ohun tó dáa ni wọ́n ń ṣe. Minister fún youth àti sports, Honourable Sunday Dare, a sì dúpẹ́ wípé àwọn náà wọ́n tún wá sọ ohun tó múnú wa dùn wípé ní October 12 to 15 wọ́n máa ṣe National Youth Conference or National Youth Confab, wípé èèyàn 10 láti gbogbo ìpínlẹ̀ ni wọ́n fẹ́ síbẹ̀.
Sunday.
So,
ọ̀dọ́ mẹ́wàá mẹ́wàá láti ìpínlẹ̀ kọ̀ọ̀kan.
bẹ́ẹ̀ni, Láti ìpínlẹ̀ kọ̀ọ̀kan pẹ̀lú Àbújá, wọ́n á jẹ́ bí 370 pẹ̀lú àwọn táwọn náà máa fìwé pè náà máa wà ń bẹ̀ láti sọ ohun tí a fẹ́ gẹ́gẹ́ bí ọ̀dọ́ fún orílẹ̀-èdè. Àwa sì ń bẹ̀ wọ́n kó kọ́ tiẹ̀ fún àwọn náà láǹfààní láti wà mẹ́rin, torí púpọ̀ pọ̀ tí a fẹ́ sọ, púpọ̀ pọ̀ tí a ti kọ sílẹ̀ tí ó máa mú Ìyípadà àti ìdàgbàsókè.
Ẹ tí mo fẹ́ béèrè tẹ́lẹ̀ ni pé ń gbà tán ní èèyàn 10 mi láti ìpínlẹ̀ kọ̀ọ̀kan, mo fẹ́ béèrè pé ẹ̀yin gẹ́gẹ́ bíi coordinator, àti gbọ́n pa Youth Assembly, agbọ́n pa Youth ní Nàìjíríà, agbọ́n pa Youth Council, àwọn wo ni ọ̀nà wo náà fẹ́ gbà láti kọ́ àwọn 10 ìjọ mẹ́wàá mẹ́wàá láti ìpínlẹ̀ kọ̀ọ̀kan? Ọ̀nà wo náà fẹ́ gbà? Torí ti 25 youth tó ń pèjọ yìí sí akọ̀hún rí lórí fọ́nrán náà ní àmọ̀gbà tí wọ́n ṣe gẹ́gẹ́ bí adarí àwọn ẹlẹ́kùnjẹkùn agbègbè àwọn ọ̀dọ́ káàkiri, ẹni Youth Nigeria ni, kì í ṣe ti agbègbè New Nigeria, New Nigeria, Youth for New Nigeria, gbogbo Nàìjíríà lápapọ̀. Ǹjẹ́ ọ̀nà wo lẹ́ ń gbà lájẹ́ pé ẹ̀yin náà lẹ́nu nínú ìpè àpérò tí wọ́n pè tó fẹ́ pè?
Bá a ṣe sọ yìí, àárọ̀ yìí a sì bá àwọn ara wa ní Àbújá sọ̀rọ̀. Àná mọ́jú àárọ̀ yìí, mo sì bá PA sí Honourable Minister for Youth and Sports sọ̀rọ̀ wípé so ohun tá à ń ṣe kò ń ṣe lórí afẹ́fẹ́ nìkan, a wà ní gbogbo, a sì ń sọ fún gbogbo àwọn adarí wa nípínlẹ̀ kán lọ bá Commissioner for Youth and Sports lọ́dọ̀ wọn, nípínlẹ̀ wọn, nítorí commissioner ló máa send the list.
ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan.
Àwa náà a sì ń gbìyànjú tiwa, Ọlọ́run á dẹ̀ fún wa ṣe lágbára Ọlọ́run.
Àmín. Kọmíṣánná, ká má fi tòṣèlú ṣe é, àbólóṣèlú lẹ́yìn náà ni, kó má rẹ pé àwọn tó ń tẹ̀lé wọn, àwọn nǹkan tó máa tibẹ̀ jáde, wọn ní pé jẹ́ kí n mú àwọn tèmi pé kán lọ sí ibẹ̀. Ẹni pé ẹ̀yin náà ní àwọn nǹkan tẹ́ fẹ́ sọ, ǹjẹ́ ẹ lè sọ díẹ̀ nínú àwọn nǹkan tí ẹ ní òrùngbà tẹ́ fẹ́ sọ ńbẹ̀?
Ohun àkọ́kọ́ ni Ohun àkọ́kọ́ ni wípé ibi tí a bá ìlú yìí dé yìí, ohun kan tí ó ń jẹ wá níyà gẹ́gẹ́ bí ìjọba tó sì ń affect àwọn ará ìlú, ó ní wípé ìjọba ò lè sọ wípé èèyàn báyìí báyìí ni a ní ní ìlú yìí, pé ibi báyìí náà wà, nǹkan báyìí báyìí ni wọ́n ń ṣe, ohun báyìí báyìí ni wọ́n.
bóyá méjì àbí mẹ́ta.
A rí wípé Data is key.
Ẹ fẹ́ data.
Ohun tí a ní, àwa náà a sì ti ń gbé ìgbésẹ̀ láti local government level. A ti ń sọ fún àwọn local government chairman kọ̀ọ̀kan tí a ní àǹfààní láti bá sọ wípé, "Ok, ẹ jẹ́ ká bá yín ṣètò comprehensive database ní local level yín," nítorí dípò wípé èmi gẹ́gẹ́ bí adarí ìlú yìí, adarí local government yìí, màá lè sọ pé òkè ní street yìí, ẹni báyìí ló wà ń bẹ̀, ní street yìí, ẹni báyìí.
Kẹ́lẹ̀ mọ́ iye ọ̀dọ́, iye arúgbó.
Even téèyàn bá kúrò ní agbègbè mi, report mi máa sọ fún mi. So tí n bá ní empowerment fún àwọn 100, kò ń ṣe 100 mo empower last month náà ni màá tún wá empower ní this month, màá tún wá empower ní. So yìí tó yẹ ló ṣe dàbí wípé àwọn tí wọ́n ń jẹ ọrọ̀ tó ń jàǹfààní.
Wọ́n tó ń jàǹfààní Ìrólágbára ẹ̀, àárín ara wọn náà ló wà, kò tán káàkiri.
Àárín ara wọn náà ló wà.
Ìyẹn kan.
Ìyẹn Ìyẹn ní èjì.
ẹ̀sìn yẹn ní ọ̀yá.
Ó ní wípé production capacity wa, a ní láti increase ẹ̀. Ọjọ́ kìíní àná, a wà níbi àpéjọ àwọn ọlọ́rọ̀ ajé. Nàìjíríà wo ẹ wo dọ́là sí yìí, ó ti kọjá ₦560 to $1. Was it last week or 2 weeks ago ní a rí post kan tó ń sọ bí a ní bí 1982 or 86, tó sọ pé $1,000, one naira, one naira was equivalent to $546.
One naira to
Now the reverse is the case now. Kò yẹ kó rí bẹ́ẹ̀. So ohun tí a fẹ́ sọ ni pé we want to be deliberate about importing goods to our nation. We want to be deliberate. A fẹ́ stop importation àwọn ohun kan, ṣùgbọ́n ká tó lè sọ pé ká wá stop importation, a gbọ́dọ̀
gbọ́dọ̀ ní nǹkan tẹ́yìn náà fẹ́ máa kó jáde.
Bẹ́ẹ̀ ni.
Exportation.
So export, even ká tó máa sọ̀rọ̀ exportation, ṣe bí àti ẹ̀wọ̀n máa gbọ́dọ̀ ní láti produce to our own capacity.
Tó máa tẹ́ kó tó yìí lélẹ̀ jẹ náà Kó tó di pé ẹ máa bẹ̀rẹ̀ sí ń kó jáde.
Kó tó wa ná. So àwọn nǹkan tí a fẹ́, Ọlọ́run ẹ̀ fún wa ṣe, lọ́gbọ́ Ọlọ́run, àwa náà máa tún bẹ̀rẹ̀ ohun àgbẹ̀ wa tí lórí ilẹ̀ wa, about 15 hectares ní Ondo State.
Ní Ọ̀yọ́ State?
Ondo State.
Ondo State.
Ondo State, lágbọ́ Ọlọ́run. And bá a ṣe ń ṣe eléyìí lọ, àwọn yẹn máa wà níbẹ̀.
Ẹ pàṣẹ tó máa gbà àwọn èèyàn síṣẹ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, bá ṣe ń sọ̀rọ̀ báyìí, à ń ní epo tiwa ta ti ń ṣe, epo pupa ta ti ń ṣe. Àwọn èèyàn wa náà dẹ̀ ló wà lẹ́nu ẹ̀. A sì ń bá wọn lọ́tùn lósì pé ok, ẹ̀rọ ẹ̀lò epo tiwa. Ǹjẹ́ ẹ mọ̀ wípé Nàìjíríà ṣì ń kó epo pupa wọ ìlú yìí bá ṣe ń sọ̀rọ̀?
Wọ́n import epo wọ Nàìjíríà.
Wọ́n import epo pupa, epo pupa.
Kọ́lọ́ ṣàánú wa.
So tá a bá fẹ́ tú ìlú yìí ṣe, àwọn ohun tá a gbọ́dọ̀ máa kọ́kọ́ mójútó nìyí.
mójútó Ohun ọ̀gbìn.
Ohun ọ̀gbìn.
Ká mú ní ọ̀kúnkúndùn. Ẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n sọ níbi ìpàyẹn Alexander Gomez tó sọ níbi ìfilọ́lẹ̀ launch tí wọ́n ṣe fún 25 youth yìí, ara nǹkan tó sọ tó jẹ́ nǹkan ìwúrí, ó ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ pé 60% of Nigerian population is below the age of 25 years. Ǹjẹ́ ẹ nígbàgbọ́ nínú àkọsílẹ̀ tí ọkọ arákùnrin sọ?
Bẹ́ẹ̀ ni mà.
Nígbà tí a bá nígbàgbọ́ nínú ẹ̀, báwo lè yá sọ pé ẹ ti ní data, ẹ ti ní data already?
Ok, now ohun tí à ń sọ ni wípé àwọn information yẹn, assumed data ni wọ́n. Okay, sample, they are analysing clusters, samples ni. Okay, tó bá sọ pé èyí báyìí, ǹjẹ́ a ní ṣọ́ lè sọ èmi gangan báyìí, ṣọ́ lè gbé profile mi jáde sọ pé o Sunday, ibi báyìí ló ti bẹ̀rẹ̀, ibi báyìí ló wà, kọ́ dẹ̀ sọ pé o Sunday, ibi báyìí ló ń lọ, nǹkan báyìí ló need.
25. Nínú 25%, Nǹkan báyìí ló
Ìyẹn gangan ni data, kò ń ṣe just figures.
Data, kì í ṣe figure. Ọ̀rọ̀ lẹ́tí gbọ́ látẹnu Comrade Sunday Ọbánúbí. Ẹ̀yin ará ilé, ó dàbí lójú pé ẹ ti jẹ̀gbádùn nǹkan tí àgbéyẹ̀wò lónìí lórí ọ̀rọ̀ ọ̀dọ́. Wọ́n ní pé securing our land and equipping youth for effective leadership. Pẹ̀lú bóyá ń sọ̀rọ̀ yìí náà pé àwọn gan wọ́n ti jẹ́ àdarí tán dáńtọ́, àwọn náà wọ́n ń gbìyànjú láti pé kíni kan tó fa àwọn nǹkan sókè láti jẹ́ pé àwọn náà jẹ́ àdarí ní ẹlẹ́kùnjẹkùn tí wọ́n bá wà, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti mẹ́nu bà nǹkan méjì. Wọ́n ní àwọn ṣetán, àbí ẹ ti fara yín sílẹ̀ tí local government bá ṣetán láti jẹ́ kẹ́ wá bá wọn ṣe data analysis wọn, kán lè mọ̀ pé wọ́n tó ní 60% ìtàn sọ tó sọ pé wọ́n wà ní 25 years, mélòó lóbìnrin, mélòó lọkùnrin, mélòó ló wà níléèwé, mélòó ni kò sí níléèwé.
Bẹ́ẹ̀ni ma.
Wọ́n ní gbogbo nǹkan bẹ́ẹ̀ náà bá wọn ṣàlàyé, nítorí pé wọ́n fẹ́ kí àǹfààní ìjọba àwarawa tá à ń pariwo yìí kó yẹ wà lójú kan, kó lè tàn káàkiri. Ẹ tẹ́ bá gbàgbé, bàbá wa lára nǹkan tí bàbá wa sọ tó máa padà sórí ẹ̀ náà ni pé àwọn kan gba owó ní oṣù méjì méjì. Ẹ nígbà tá a kọ́ kẹnu tá a sọ̀rọ̀ lórí ẹ̀ ní abala àkọ́kọ́, ẹ ààrí tí ìfìdí ẹ̀ múlẹ̀ àwọn tán ti gbà. Wọ́n fẹ́ béèrè bóyá nínú àwọn ọ̀dọ́ àwọn tẹ̀ ń darí, wọ́n jẹ àǹfààní nǹkan tá à ń sọ yìí.
Nínú àwọn tí à ń darí, ẹ mọ̀ pé oríṣiríṣi ètò ni ìjọba ti gbélẹ̀. Ní 2018, Trader Money ó wà káàkiri, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí wọ́n jẹ́ àǹfààní, nítorí pé àwọn náà á ní àǹfààní láti compile àwọn ènìyàn kan Látọ̀dọ̀ wa.
wọ́n gbà, wọ́n jẹ́ àǹfààní. látọ̀dọ̀ yín.
A ní àǹfààní, oore ọ̀fẹ́ ńlá ni. Nítorí òun a mọ̀ pé ní 2018, Trader Money tó ń fún wọn ní 10,000 tó ní kó dá padà, wọ́n gbà, wọ́n sì dá padà. A sì mọ̀ wípé N-Power ń lọ lọ́tún, ń lọ lọ́sì. Yes, a mọ̀ àwọn tó ń ṣe N-Power dáadáa. Oríṣiríṣi irú wọn dẹ̀ ló wà, ṣùgbọ́n èyí tí NIRSAL Microfinance Bank tí wọ́n ṣe during COVID, COVID for SME, COVID for household, Good.
Kìnìún kan, palliative, gbogbo ẹ̀.
Ìyẹn.
Ẹ láwọn ọlọ́wọ̀n gẹ́gẹ́ ìdí tí mo béèrè yìí ni pé ààrẹ wa ló sọ ìyẹn, ó lè sọ iye owó tán ti ná tó ti jáde. Ara data tí wọ́n lè tán lè kó jọ òun náà lélẹ̀. Ṣebí ààrẹ náà ààfin ló wà, ẹ̀yìn ọ́fíìsì ẹ̀ ló wà. Wọn tán bá ìwé tán bá gbé wá wájú ẹ̀ pé àwọn ti ṣe báyìí, òun náà ni. Ọ̀rọ̀ ló lágbára, òun náà la yìí ń sọ ní ìtẹ̀sọ̀ yìí sìn pé palliative, ẹ̀ mọ ẹ lè sọ àwọn tí wọ́n gbà, ẹ ní àrídájú ẹ̀. Ẹ ara ilé àtisọtẹ́lẹ̀ náà pé ẹni tó bá ní èèyàn tó gbà tó jẹ́ àǹfààní nǹkan tí à ń sọ yìí pé kí ó kàn sí wa iléeṣẹ́ Kaftan TV Yorùbá, ìyẹn nípasẹ̀ àwọn fọ́nrán tá a fi hàn, àrò látàgbà wa tá a fi hàn yìí lọ́lọ́kùn òjọ̀kan. Ẹ lọ tẹ àtẹ̀jíṣẹ́ àti ìbéèrè yín sórí Kaftan TV Yorùbá tó wà lórí Facebook. Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín sí ẹ pé lórí YouTube náà ni. Tẹ bá ti ṣe Kaftan TV #KáṢàlàyé, tẹ bá ti wò ó tán, tẹ bá fẹ́ràn, tẹ bá ní ìbéèrè, ẹ béèrè, ẹ subscribe sí. Tẹ bá ti ń subscribe, gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí la máa máa rí kà, la máa máa fi hàn lójú fọ́nrán. Ẹ lè kàn sí mi náà lórí Instagram mi, Bákàrè, tó fi hàn lójú amóhùnmáwòrán yín báyìí, ìyẹn Bákàrè Adéjọkẹ́ Julian. Tó bá dẹ̀ jẹ́ Facebook náà ni Bákàrè Julian Adéjọkẹ́, yẹn lórí Facebook. Ẹ fi ìbéèrè yín, ẹ yẹ mọ́ kí ẹ wọ́n kàn máa sọ pé ẹ̀ ń request láti follow, láti jọ́ ọ̀rẹ́ mi. Kì í ṣe friend request nìkan là ń béèrè fún. À ń béèrè fún pé nǹkan tí ẹ̀ ń rí tẹ́ ẹ ní sọ, tẹ́ ẹ ń béèrè, a fẹ́ mọ̀ nípa ẹ̀, ká lè gbé wá sórí ètò Ká Ṣàlàyé. Ká Ṣàlàyé la pè é, ìdílé tàbí gbé Comrade wa wá sí ojú amóhùnmáwòrán yín ká wá sọ nípa àwọn ètò tí wọ́n fẹ́ ṣe àti tí wọ́n ń retí látọ̀dọ̀ ìjọba àti nǹkan tí wọ́n fẹ́ bọ́n ṣe fẹ́ kí ìjọba kó pe àwọn náà sí àwọn àpérò tí wọ́n fẹ́ ṣe, pàápàá jùlọ èyí tí Honourable ọlọ́lá jùlọ Sunday tó jẹ́ youth and sport minister àbí tí wọ́n fẹ́ ṣe, wípé èròǹgbà wọn àwọn náà fẹ́ fi hàn lórí ẹ̀, nǹkan tó fẹ́ kí wọ́n dẹ̀ tún gba àwọn ọ̀dọ́ ní ìyànjú pé kán lọ sí ìpínlẹ̀, kán lọ bá commissioner for youth láti jẹ́ pé àwọn tó yàn, tó yanjú, tó yanrantí, tó ní èròǹgbà ọkàn ọ̀dọ́ lọ́kàn náà máa rán lọ síbi ìpéjọpọ̀ tí wọ́n fẹ́ ṣe yìí nílùú Àbújá. Ẹ àwọn ọmọ yẹn fẹ́ ṣe gbogbo tẹ́ tí wọ́n wà pátápátá. Àdúpẹ́ fún àǹfààní àti orí ọ̀fẹ́ tá a ní láti ríra wa àti láti gbọ́ra wa. Bàbá, ní àkótán, ìmọ̀ràn wo lẹ ní fáwọn èèyàn ní pàápàá jùlọ nípa nǹkan tẹ́ fẹ́ ṣe, àǹfààní tí wọ́n lè jẹ́ ńbẹ̀, ká tó dágbére lórí ètò?
Ẹ ṣe gan ma. Ohun tó máa sọ ni wípé ẹ má dúró kí ogun wọ ìlú kẹ́ tó múra ogun sílẹ̀.
Kẹ́ tó máa kójà ogun, ẹ múra ogun sílẹ̀ kógun tó wọ̀lú.
Bẹ́ẹ̀ni, nítorí ohun tí ó ń lọ káàkiri, ó ń ṣẹlẹ̀ ní ilé ọ̀kan kò kàn mí. Ìyẹn ní èjì ni wípé ẹ má tọ́ka sí pé ẹni báyìí ni ó ń gbowó ìdáàbòbò wa, so ẹ̀yin ò ní ṣe nǹkan kan. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwa ní ọmọ onílẹ̀, àwa la ní ilẹ̀ wa.
Àwa la ní Nàìjíríà wa.
àwa la ní Nàìjíríà wa. Ẹ jẹ́ kí oníkálukú wa kí ó múra, kó dúró gidigba, because nígbà tí a bá ṣe yẹn ni a máa lè ráyè láti sùn láti di ojú wa méjèèjì.
Lẹ́sùn lẹ́hàn
Ọlọ́run á sì fún wa ní orí ọ̀fẹ́ láti ṣe.
láti ṣe Àmì ìyẹn gangan ni kókó ẹ̀. Wọ́n ní pé kọ́ Ọlọ́run fáwọn olóore ọ̀fẹ́ gẹ́gẹ́ bí táǹkà ní Nigeria national anthem àbí pledge wa ni "So help me God" la máa ń sọ ní gbogbo ìgbà. Ẹ ní pé kẹ́ má fi ṣe bámúbámú ni mo yó, èmi ò mọ̀ bóyá ebi ń pa ọmọ ẹnì kankan. Á ní rí jù báyìí lọ lórí ètò Ká Sálàyé lónìí. Èmi pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wà mi, pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, ẹ máa rí wa ní ọjọ́ Friday tá a máa sọ pé "Thank God it's Friday" ní gbogbo ìgbà lórí ètò Ká Sálàyé títí ọjọ́ Friday. Mo ní pé ire àti ayọ̀ kábìtì ó máa bá gbogbo wa gbé. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.